Olúwa mi o, ẹkú sẹ́yìn látòrọ. Ẹlẹ́.
Ìyá mi ò ààrẹ mọ́. Kí ni wọ́n sọ fún ìyá mi lé? Ayé mi ti bàjẹ́ o. Ààrẹ mọ́, ò ní ṣe eré. Ó kú tógótógó kó o bímọ rẹ̀ wọ́n ní sórí rẹ̀. Ayé mi ti bàjẹ́ o. Tọmọtọmọ, wàá máa fọwọ́ rẹ̀ gbọ́mọ rẹ̀ sí ni. Lágbọ́n Èdùmàrè. Ayé mi o.
Yíyanjú rẹ̀. Tó gbọ́.
Mo ro bá a ṣe jẹ́ síra ló jẹ́ wá fẹjọ́ rẹ̀ sùn ọ́ ni. Bí ò bá jẹ́ báwọn ni, wọn ò ní dúró kó dé látòkò mú màrà tí mo lè fi Àjàdí dá.
Mọ bínú ọ̀rẹ́ mi.
Ó dà lọ kó dé padà wá bá mi.
Tó gbọ́.
Ọ ṣeun.
Yóò dà fún ọ.
Ọ ṣeun.
Sanni.
Ọ̀rẹ́ mi.
Látòrọ̀.
Mo bínú.
Mo ti pé bí n bá dúró díẹ̀ bí n bá ti rí ẹ̀rín lọ́dún. Ọmọ kí bàbá ṣe tètè ṣe dóko láti tètè ṣe padà.
Ọ̀rẹ́ mi kan ní dájú kalẹ̀ ń bẹ̀ wọ́n.
Wọ́n wá fi mí lọ́ọ̀rọ̀ ọjọ́ sí ọ.
Irú ọ̀rẹ́ mi. Sẹ́yìn bàbá
Sí àbò.
Lásìkò ọba tó bá tẹ̀sí jẹ́ tó wọ́n fẹ́ yàwó tuntun.
Mo gbọ́rọ̀ gidi lọ́ba mi sọ. Ìyàwó fífẹ́ ni ọ̀rọ̀ rẹ wá kàn báyìí.
Adéolú, nínú ìlú tá a wà yìí, tá a ṣe ìjọba tuntun, tí mo tún fẹ́ fẹ́ yàwó tuntun, tí mo fẹ́ gbé nǹkan rere tuntun máa ṣe, tó ní kí n má fẹ́ yàwó.
Bó bá ti wun ni là ń ṣèmọ̀lẹ́ ẹni, bó bá pè yín náà ló kàn. N ò lòdì sí i, n rò pé ìyàwó ló kàn kàn. Ṣùgbọ́n gbogbo ohun tí ń bẹ níwájú rẹ kì í ṣe ìyàwó ló yẹ kó kàn kàn o. Wọ́n sọ tèmi.
Ní ọ̀rẹ́ mi, ohun tí ń bẹ́ ọ sọ lọ́nà kù ń ṣe ń fẹ́ yàwó tuntun, ń fẹ́ yàwó tuntun.
Bó bá pé bó ṣe wọ̀n nù, ọ̀dà abẹ́ẹ̀kẹ́ sí tó lé nù rẹ̀.
Olóògbé ọ̀rẹ́ mi.
Sanni, mo ní mo sọ fún ọ. Ọmọ pẹ́ mi ò, ẹ̀mí mi ò, ẹ̀mí mi ò, kò dèdè gbogbo náà sí. Mo ní mo sọ fún ọ, kọ́ máa bá mi ṣàwàdà ní ọ̀dọ́. Wọ́n lè wọ́n ọdọ́ ọ̀gùn òun tó ṣe mo ò nífẹ̀ẹ́ sí i. Dákun mọ́ bá ń ṣàwàdà sí mi. Sanni mọ̀. Sanni. Nígbà tó wá rè, kí ló fẹ́ káwọn ará àbáwá yóò mọ̀ sọ? Sọmọ pé pèsè ń jẹ́ ọmọ lábàá yìí pé gbogbo wa ìkan náà ni wa, àtijọ́ mọ́ ń lo òun lóko ni. Sanni. Sanni. Ọ̀dáhùn. Ọ̀dà mo ti gbọ́, mo ti gbọ́. Ọ̀rọ̀ ìyàwó Ọlọ́run elédùn àdé gbọ́. Gbogbo ara méjì sí. Ṣùgbọ́n ibi tó wá, bọ́ọ̀ bá tiẹ̀ fẹ́ yàwó síbi tó dúró tì. Ta ló pè tí ó jẹ ọ? Bàbá wa ní ìlú tí yóò ti jẹ ọ. Ọ̀dà máa bọ̀ dákun. Dákun dákun. Mo mọ̀ àwàdà rẹ ti mọ́ lé. Kódà ọmọ mi gan, ó sì wọ́n yọ̀ǹda. Sanni má àwàdà rẹ ti ń le jù. Ọ̀dà dákun. Sanni dákun. Sanni dákun. Sanni yìí tí ẹ ń sọ lérè yìí ń sọ láwàdà ọkọ̀ tí ẹ fẹ́ yí ọ. Sanni dákun mọ́ má bàtẹ̀ mi jẹ́. Bọ́ọ̀ ń bá mi ṣàwàdà àwàdà rẹ ti mọ́ ń le jù. Sanni dákun. Dákun mọ́ tèmi òtítọ́.
Oyinlọ́lá.
Ìyá mi.
Èrè. Ọkọ mi, ọkọ mi, ọmọlá ọmọ owó. Ẹ káàbọ̀, bóò ni? Sọ́jà.
Ọjà dùn lónìí ká má pa wọn.
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́.
Ṣùgbọ́n ìyá mi ṣàlàyé fún wọn.
Ẹ wá o, tá ń bá yín jà lọ́hùn. Torí ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kan mọ̀ ọ̀sùn ọ̀, tá ń bá yín jà.
Ìyá mi, ẹnì kankan wà wà.
Ẹ kí ló á dé?
Àmọ́ ìyá mi, ìrònú dorí àgbàkodò. Ṣé rátẹ́gùn tí ń fẹ́ nílùú kalẹ̀ jáyé lọ́wọ́lọ́wọ́ báyìí? Gbígbóná ni. Àfi ká ké pe Elédùà nìkan kó bá wa síjú àánú wò wọ́n lẹ̀ kalẹ̀ jáyé.
Ọbẹ̀ tá a bá fàbò sí konú ẹ̀, ríru ní rupa náà. Ìlú kalẹ̀ jayé.
Kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba ńlá tó dá ayé nú agbára tirẹ̀ tán pátá korongodo, ọba tó dá ayé tó gbé ayé sórí àkókò, ó fi òrùn sórí àkókò tiẹ̀. Tó òrùn bá wá lọ́wọ́ òwúrọ̀, tó bá dìrọ̀lẹ́, òrùn á padà lọ́wọ́. Bàbá mi fi òṣùpá sórí àkókò, bí òṣùpá bá wá lọ́jọ́ alẹ́, òṣùpá tún padà wọ̀ láàárọ̀ kùtùkùtù. Ilẹ̀ ní àkókò tó ń gbó tó ń ṣá tó ń padà wá lọ́ra padà. Bẹ́ẹ̀ lọmọ èèyàn ní àkókò, ẹja ní àkókò, ẹyẹ ní àkókò. Ọmọ ènìyàn nìkan ni ò dúró sórí àkókò tó Olódùmarè fún un. Àwọn nìkan ṣe ni wọ́n ń yọra wọn lẹ́nu. Ọmọ ènìyàn wá múra wọn tán, wọ́n bára wọn nínú ayé ogun, wọ́n bára wọn nínú ayé ọ̀tẹ̀, làásìgbò, ìdààmú, wàhálà, oníkúpani. Lámọrin ń ṣe lámọrin, tàmẹ̀dù ń ṣe tàmẹ̀dù, làkàṣègbè wọ́n ń ṣe lájí koko, kálukú wá ń dorí ara wọn kodò, wọ́n ń ṣe ra wọn bí òtún wọn. Kí ni ká sọ lórí àwọn olórí? Kí làbá wí lórí àwọn aṣíwájú? Kí làbá wí lórí àwọn ènìyàn? Àwọn tá a gbé sípò tán, tí wọ́n di olórí tán, tí wọ́n mú ipò náà, tí wọ́n fi ń yanni jẹ, tí wọ́n fi ń tẹni mọ́lẹ̀. Wọ́n ti gbàgbé ọjọ́ o, wọ́n gbàgbé ìgbà táwọn ń sá kiri lọ́wọ́ alẹ́ tí wọ́n ń tojúlé dójú ilé. Ẹni lọ́wọ́ ẹ̀tì mi dókè kí n dépò, tí n bá dépò tán, wọ́n sàn ẹ̀jẹ̀ fún yín, wọ́n ṣoore fún gbogbo yín pátápátá porogodo. Wọ́n gbàgbé ẹ̀yìn ọ̀rọ̀ tán, wọ́n gbàgbé ebi, wọ́n gbàgbé òrùngbẹ, wọ́n gbàgbé ìyà, wọ́n gbàgbé gbogbo ìlérí gbogbo. Wọ́n wá ń lo ipò yìí lórí àwọn tí wọ́n tì wọ́n débẹ̀, tí wọ́n làágùn, tí wọ́n febi gbé wọn dépò ayọ̀. Wọ́n wá ń ṣe wọn lọ́kàlẹ́sìgbò bí wọ́n ṣe ń ṣe wọn bí ò ṣe dáa bí ò ṣe yẹ. Ṣùgbọ́n kinní kan ni o, Olódùmarè ó béèrè wò, Olódùmarè ò sì ní tijú àti na pàǹṣẹ́ ìkorò láti fi gbẹ̀san àwọn èèyàn yìí. Àbí kíni ká pe tèèyàn tó tò sórí ìlà tó yè kọ́ tó ṣubú lulẹ̀ gbẹ̀? Ṣọ́ba mi ó wàá sùn, ṣọ́ba mi ó máa wòran ni. Ṣé nínú ayé kan náà Olódùmarè gbogbo èyí mà tiẹ̀ ń dà? Kí ni ká ṣe láàrin àwa ọmọ adarí hun àwa ènìyàn tá à ń fi ọlá jẹra wa lára, tá à ń dìtẹ̀, tá à ń pẹ̀gàn ara ẹni, tá à ń fèrú gbàbùkún ẹni tí ipò tọ́ sí, ẹni tí àyè tọ́ sí, àsìkò a ò gbé dórí ipò ọ̀hún. Bàbá wa fèrú gbàbùkún tán, tá a lu ọwọ́ agbára tá a yọ ni kúrò nípò tinni tán, a ó tún máa wá nini lára. Àbí kí ni lámọrin ń ṣe lọ́dọ̀ tàmẹ̀dù? Kí ni tàmẹ̀dù ń fi lájí kókó ṣe? Ẹ wo làkàṣègbè bí wọ́n ṣe ń ṣera wọn. Ẹ wo ọ̀rọ̀ láàrin ọmọ àti bàbá, ẹ wo ọ̀rọ̀ láàrin bàbá àtọmọ, ẹ wo ọ̀rọ̀ láàrin ìyàwó àti ọkọ, ẹ wo bí ọkọ ṣe ń ṣe ìyàwó láàrin kọ̀rọ̀ nínú ilé ìgbájú ìgbámúni. Bí wọ́n bá dé gbangba nìkan ni wọ́n ń ṣe lẹ́rìn ẹ̀yẹ tí wọ́n ń ṣe lọ́kọláya. Ìjọ wo la gbádùn ayé? Ìjọ wo la rìnrìn àjò dúníyàn? Ìjọ wo la lè ní ìfọ̀kànbalẹ̀? Ìjọ wo la lè tiẹ̀ di pé Olódùmarè dá wa ká wá gbádùn ara wa? Èyí ń bẹ lọ́wọ́ Olódùmarè, torí Olódùmarè ṣe ohun gbogbo dáradára. Ènìyàn ló yan tó wùn láàrin ènìyàn, èèyàn ló ń fi pàṣẹ ènìyàn dá ènìyàn lóró, ènìyàn ló ń fi pàṣẹ ènìyàn ní ènìyàn lára. Ènìyàn ni ò fẹ́ kí ènìyàn kó lè jẹ́ ènìyàn láláì. Mo yí sọ́tún wò rẹ́ nìkẹ́ni àfiwọ́ Olódùmarè ọba. Mo yí wẹ̀gbẹ́ mi ò sì ń wò rí èèyàn àfiwọ́ Olódùmarè nìkan. Mo wo wájú, mo wẹ̀yìn, ìwọ nìkan ṣo náà ni mo rí. Ìwọ ọba tó dá mi láláṣọ funfun, ìwọ tí mò ń padà wàá fàbọ̀ fún lọ́jọ́ tí mo bá fẹ̀gbẹ́ lélẹ̀ tí mo ṣe hìn. Tọmọ ń gba wájú tí wọ́n ń gbé mi, tọmọ ń gbẹ̀yìn tí wọ́n ń gbé mi, tí wọ́n ń gbọ̀tún tí wọ́n ń gbé mi, ìwọ náà ni mo fi yìn fún. Mo fohùn gbogbo fún ọ o, kábíyèsí ọba, torí inú ọmọ adarí hun, ṣùgbọ́n tó ń wo ọmọ ènìyàn tó fìkà sílẹ̀, tó ń wo ibi tó parí ọ̀rọ̀ ẹ̀sìn láyé, tó sì ń wo ibi tó ti nà nípasẹ̀ ẹ̀sìn. Kábíyèsí rẹ o.
Kábíyèsí, ṣé rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ń lu yìí, ó tojú sú wa o. Bọ́mọdé ṣe ń kú bẹ́ẹ̀ làgbà ń rọ̀run. Kódà gan aráàlú ò jẹ́ kárí tí mú mi o. Bí wọ́n ti ń pè yà lóde, òun náà ń pè ọ̀tún. Ìpèsè bá ṣe máa wò rè tí ìlú yìí ó sì bàjẹ́ pátápátá. Kábíyèsí, ẹ dákun, ẹ já wá nǹkan ṣe sí o.
Kábíyèsí o, ọ̀rọ̀ tí ìyálóde wí mo fẹ́ kí lẹ́yìn. Kábíyèsí, ẹ̀yin àgbàlagbà sílẹ̀ máa ń pa lówe o. Ẹni ó ń bọ̀ ń bọ̀ ń bọ̀, àwọn ọ̀la dẹ́ẹ̀dẹ́ láyé ọjọ́ sí ni o.
Ṣùgbọ́n lásìkò tá a wà ojú là ń mú tó ọ̀rọ̀ yìí sì rè ọ̀la mójútó kábíyèsí bá a ṣe wá ṣe tí gbogbo àjálù burúkú yìí tó fi kúrò lẹ̀ òun ló kú báyìí o.
Táà sí lọ́ba.
Táà lọ́ba kábíyèsí ẹ jẹ́ ká wá àkànṣe sí o ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí.
Ẹ ti lọ ilé oníṣègùn, wọ́n ti lé mi mọ̀ ń dà yín láàmú. Bẹ́ẹ̀ bá dárú èyí kàn mí, ẹ̀yin lẹ́ni. Èyí ti ṣe ẹ̀wẹ̀ ṣé kí n mórí wá ká ẹ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o.
Ẹni ó kú gbẹ̀yìn láàrin ìlú, ó kọ̀ mí lẹ ká mọ lẹ́nu. Ẹ lọ tún fún ara yín wò. Èyí tẹ́ ẹ bá wá yìí, tèmi kọ́, ẹ jẹ́ ni kì í ṣẹ́kàn. Ẹ lọ tẹ́rò mi pa.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Ọ̀tún ni mo ṣàlàyé fún ọ.
Àti kọjá yàrá wa.
Mo ní tá a bá sọ fún kábíyèsí, mo ní ò ní gbọ́.
Àìwí bẹ́ẹ̀ o.
Tá a bá sọ fún kábíyèsí kò ní gbà. Ẹ ń bọ̀ rí. O dúró. Mo relé.
Àṣé lóòótọ́ ni ẹ̀yà bí a máa yẹ, ṣé lóòótọ́ ni tẹ̀mí bàbá jà ọgbà mi àbí a máa yẹ ilé sàmì ilé sàmì wojú mi ìyá mi yẹ wọ́n pẹ̀ ilé sàmì mo sọ fún àbíyá mọ́ ilé sàmì ọmọ ọlọ́gbẹ́jọ bá súnkẹ́ ní ẹ̀sùn wọn ọmọ ní àlewọ́ náà mi lọ́wọ́ ilé sàmì. Ilé sàmì bá mi sọ̀rọ̀ ẹni yẹ wọ́n bá mi wojú mi ilé sàmì ilé ẹ̀dá mi lọ. Bàbá yẹ mi yẹ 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 ilé sàmì jọ́dá kù.
Elédùà àtọ́mọ la fẹ́ gbẹ́ mi. Àìgbà tí ìṣẹ̀lẹ̀ àbúrò ìpadà kọ́gùn sílé àwa náà. Gbogbo ajá ló ti ṣe ìgbẹ́ léwì. Àìgbà tó padà kọ́gùn sílé àwa náà, Elédùà bá láti ṣe lú ìsí ẹ̀.
Ojú mi.
Ẹ má jẹ́ sunkún, ẹ má jẹ́ sunkún mọ́. Ẹ̀wọ̀ ẹni sìnkú ló ṣe òkú. Ẹni sìnkú òun ló
Ẹ bá mi gbé, ẹ jẹ́ bá mi gbé, ẹ bá mi gbé, ẹ bá mi gbé.
Kábíyèsí, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ látàárọ̀ ìyẹn ó sì dà o. Àmọ́ mo wá olóyè òsì, mo wá délé, kábíyèsí mi mà bá ń lẹ̀ ọ̀nà olùkọ́ wájú ọ̀tún àbó sọ fún ọ ni.
Kábíyèsí ó yà mí lẹ́nu, èmi náà wà lọ́wọ́ òní o, àwa mo tó ṣẹlẹ̀ o.
Èmi ni mo rán iṣẹ́ tó lọ jẹ́ iṣẹ́ tí ọkàn gbogbo wa ni.
Kábíyèsí olúwa.
Olórí lórí. Olórí lórí.
Olórí láàfin. Iṣẹ́ tí ọkàn gbogbo wa ni.
Èmi ń gbà táwọn ọ̀rẹ́ náà ló jẹ́ kémi.
Iṣẹ́ ìlú.
Iṣẹ́ tó sì lọ rèé jẹ́ iṣẹ́ ìlú ni. Ṣùgbọ́n fi ń dá mi lójú wípé ká tó kúrò láàfin ìlú wọn bá wa.
Lẹ́sẹ̀ ìlú.
Kábíyèsí. Kábíyèsí, ẹ dákun, ẹ̀yin àgbàlẹ̀ pálọ̀wé, ẹni ọlá bàtà ní mọ́dọ̀ ṣàn, ọlá bàbá mọ ní mọ́mọ́ yan. Kábíyèsí, àwọn mi kẹ́ yọ̀ǹda fún mi. Ó wù mí kí n fi ọlá yín kí n fi yan káàkiri ìlú. Kábíyèsí, ẹ dákun.
Ọmọ onílẹ̀ ni ọkùnrin sẹ́ni tí ó mú ọtọ́ bá nílẹ̀ bàbá rẹ̀ wò. Ṣùgbọ́n kó tó kúrò láàfin kó rí wípé ogún ẹ̀sọ́ lọ kó mọ̀ sí wọ̀ nìkan. Ọgbọ́n.
Àti pé ọkọ mi ṣe jẹ́jẹ́ láàrin ìlú, dákun o.
Olórí, ẹ má fòyà o, ẹ má bẹ̀rù, ẹ ṣé gan. Ẹ kú jókòó.
Àrẹ̀mọ! Àrẹ̀mọ! Àrẹ̀mọ!
Bàbá ń gbé ẹ̀dá kù.
Àwọn ẹ̀ṣọ́ ìjọba! Àwọn ẹ̀ṣọ́ àwọn ẹ̀ṣọ́ ìjọba! Àwọn ẹ̀ṣọ́ ìjọba!
Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run,
Gbogbo ẹ̀yin òòṣà 16 tí ń bẹ lóde àgbálá ayé, mo dúpẹ́, mo dúpẹ́. Ní gbígbá tá a bá fi wíńkà la fi san fún mi. Wọ́n ń wéèyàn méje tí ó lọ rí ibomi wá. Wọ́n rí márùn-ún, wọ́n rí méje. Ọ̀tẹ̀ náà ní tọlọ́tẹ̀ mọ́lẹ̀. Ọ̀tẹ̀ wọn ní tẹ̀ wọ́n rí. Kalẹ̀ jáyé. Ìlú ọ̀tẹ̀ òun èrí.
Iwájú ọkọ̀ ọgbọ́, ìgbà ọkọ̀ ọgbọ́, olùmọ́lọ́tún ọlọ́mọ. Àrùn ọkọ̀ ọ̀karùn èdè lórí àkọ́kọ́ yọrí. Alápòore tó bá aráyé ń pè ní alákòókà tó bá ṣe rí ní orí o, tá a bá fẹ́ mọ lójú arí lọ, èyí tá a fẹ́ báyìí báyìí ní wò. Wàá lòye níta. Ògé bá àwọ̀ alára àjẹ́ fún alára ọmọ ògbólú ajé. Ògé bá àwọ̀ ajérò ajá fún ajérò ọmọ ògbólú gbọ̀dọ̀gbọ̀dọ̀. Kábíyèsí, ohun tó wà lójú ọpọ́n fáyì, ọwọ́ àìmọ̀, ọwọ́ ẹ̀jẹ̀, ó ti kan òrìṣà tákò.
Òrìṣà tákò.
Bẹ́ẹ̀ ni.
Ilé náà ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú.
Òun lòrìṣà tákò fi ń bínú, ló fi kara ilé, ló fi kara oko. Kódà òun ló jẹ́ kó kan ọmọ ọba Àrẹ̀mọ.
Èmi náà Babaláwo.
Òun ni. Kábíyèsí o.
Ó wà ní ṣíṣe òun.
Ohun ẹbọ, ohun ètùtù. Kábíyèsí, kò sábùjá kan lọ́rùn ọ̀pẹ, àyàfi ká wá géńdé méje. Géńdé méje tó fìrìgbọ̀n, tó nífọ̀n, tó léèkán.
tó fi gbọ̀n,
Àwọn ọkùnrin géńdé méje tó nífọ̀n, tó léèkán, wọ́n á wọnú gbọ́ awóye lọ, wọ́n á lọ bomi wá. Omi yìí láàfin fo òrìṣà tákò tìlú ó fi tùbà, tí ó fi tùṣẹ, tára ọmọ ọba Àrẹ̀mọ tí ó fi yá. Yálóde. Bẹ́ẹ̀ ni.
Orúkọ yìí lọ́mọ kí ọ lójoojúmọ́.
Àgbó àtọ bàbá.
Èyí ti túmọ̀ sí wípé bí wọ́n tó lè tutù kò ti lẹ́rọ̀ nú.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọ̀nyí ni wọ́n ṣètò láti ṣe ní kíákíá láti lè jẹ́ kí ìlú lẹ́rọ̀.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Ẹ̀yin olóyè.
Ẹ̀gbọ́n tó tún tẹ̀lé sọ̀rọ̀, èmi ó tẹ̀lé wọn lọ ní.
Ń sọ fún ìyàwó
Nígbà náà wà ń bọ̀.
Jọ mo bẹ́ẹ̀ ni má lọ.
Ilé
Bá lọ wé kó mo ní.
Dandan ni a ṣe náà.
Àwa náà là á ṣe. Wọ́n sì ní pẹ̀lú mi ṣe mí.
Àwa náà là á ṣe.
Mo máa Jago.
Ẹ̀pọ̀ ní Jago òkòkò máa
Wá nínú kékeré àpò. Kí ló ń tún ti ẹ̀rí náà tó ní o fẹ́ fira rẹ rúbọ fún mi?
Níbi kí n dé gbọ́ àwòye, kí n bomi wá sílùú, kí ọba lè dá wa lọ́lá tó ní òun ó dá wa, kémi àti ọmọ ayé náà lálá. Aya mi kò jù báwọn lọ.
Bó o bá ń tàn mí ǹjẹ́ tanra mi. Mo bí torí ọmọ ọba tí wọ́n pè wọ́n fún ẹni tó bá bomi dé láti igbó àwòye. Torí rẹ̀ ló ṣe fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ ṣòfò fún mi.
Áwù aya mi, ìwọ nífẹ̀ẹ́ mi, ìwọ nìdùnnú mi, ìwọ lohun tí mo gbẹ́kẹ̀lé ní ayé mi tí n sì lè yí padà.
Ọkọ mi, tó bá ti wá rí báwọn, lágbára Elédùà, ọlọrẹ ọbọ rẹ, lágbára Elédùà, ṣì ní fojú sunkún rẹ. Sọ wá ṣèlérí fún mi pé bọ́ bá dé, ọ̀ ní fi mí
Kọ́ lè mọ̀ pé mo sì lérí fún ọ, kí ni bẹ́lẹ́gbẹ̀ẹ́ tì?
Kí ni bẹ́ẹ̀ bá mi.
Aya mi ọ sórí ire, ọ sórí ire jẹ́ ọmọ lọ.
Ṣebí kan iṣẹ́ kan mò ń ràn ọ́ ní kó fún mi lábọ̀ ọ̀tẹ̀ tí mò ń ràn. Mo sì wá ń pè ẹ́ wọlé dákun, kí ni tó mú ọgán náà tójú rẹ kù?
Ìyá, gbogbo ohun tí ń ṣe ní báyìí kò ju lórí ọ̀rọ̀ omi tí kábíyèsí ní kí wọ́n lọ bù wá. Pẹ́ni tó bá bomi wá, òun yóò fẹ́ Bẹ́wàjí ọmọ ọba. Ẹ sì mọ̀ pé Bẹ́wàjí ọmọ ọba àfẹ́sọ́nà mi ni. Bẹ́ẹ̀ ṣe wá ró mi lágbára Tó jẹ́ wípé bí ọmọ bí ọ̀dọ́ bá pé gba, bí wọ́n pogun, bí wọ́n pọ́gbọ̀n nínú ìlú yìí tí ó lọ sí odò lọ bomi, èmi ni wọ́n romi náà bù wá kí n sì fi Bẹ́wàjí ṣaya ló bá tán ìyá mi.
Àkànbí, Àkànbí, ó kàn wù wọ́n kó wò mí sùsù kò sì kọ́ mi léyàn tó o mọ̀ pé ọ̀pẹ méjì lọ́wọ́ mi. Ìwọ nìkan lára bà mí tí mo tó mi gbọ́ mi kìjikìji. Àkànbí, wo mi, ọ̀ọ́ni lè bomi o, ọ̀ọ́ni lè bú o.
Ìyá mi, Àdùnní, ọmọ kúdà yìí sí ọmọ ilẹ̀ ń jẹ́ èèyàn àgbẹ̀ǹtọ́ ajá aborí gbogbo gbogbo agbára tí Lédùá fún yín ìyá mi, ẹ lò fún mi, ẹ ró mi lágbára. Bí ọ̀dọ́kùnrin bá pógun bí wọ́n pọ́gbọ̀n nílẹ̀ yìí nínú àwọn tó ń lọ bomi, èmi ni mo fẹ́ kí n jáwé olúborí ìyá mi, kí n sì fi Bẹ́wàjí ṣe aya ló bá tán ara ìyá mi.
Àkànbí, tèmi mọ̀ yé mi, Àkànbí tèmi yé mi. N ò rò pé mo ohun tí ń bẹ́ẹ̀ ń di ohun tó ń wí. Bọ́ọ̀ bá mọ̀ ni ò ní sọ ohun tó ń wí. Mo sì fẹ́ kó mọ kinní kan dájú wípé o sórí ọmọ ọba kan ìyá bí ẹrú.
Ìyá mi, mo mọ̀ lóòótọ́ pé ọmọ ọba ò gbọ́dọ̀ jagun bí ẹrú.
Ọmọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbogbo ipákípá tí ẹ bá lè sà fún mi lórí ọ̀rọ̀ yìí, fẹ́ kí n sìn. Ìyá mi, bẹ́ẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀ tí mi ò fi Bẹ́wàjí ṣaya gẹ́gẹ́ bí aya lọ́ọ̀dẹ̀ mi, á jẹ́ pé ẹ ṣe tán tẹ́ fojú sunkún.
Tó báwọn tó báwọn ni.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó ti yé mi. Ìwọ ló gbégbá òrókè nìsọnulé mo sì fún ọ sọ ti gbọ́.
Ó tí mo fẹ́ nù ìyá mi.
Ẹ dákun, irú ọ̀rọ̀ wo lọmọ yìí wá sọ jáde lẹ́nu? Lédò ní jẹ́ fojú sunkún rí ọmọ láyé tí mo wá.
Ikú ọmọ bíi bò, Ọlọ́run ní járí ikú ọmọ. Ikú ọmọ ní tọ́ sí wa láéláé. A ní rí ikú ọmọ o. Ikú ọmọ ní tọ́ sí ẹ. Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan tó bá wá gan-an ni ó sọ fún mi.
Adédoyin, Adédoyin,
Ẹ dákun, ẹ mọ́ bínú, èmi là ń pè.
ìwọ ni mò ń pè.
Bàbá. Bàbá, Adédoyin kọ́ lorúkọ mi.
Ṣebí ìwọ lóyin lọ́lá? Àbí ìwọ kọ́ lóyin lọ́lá?
Bẹ́ẹ̀ni.
Ìwọ nìkan náà lóyin lọ́lá, ìwọ kan náà ni Adédoyin. Adédùnmọ́lá ẹ̀gbọ́n rẹ̀ ńkọ́?
N ò lẹ́ni tí ń jẹ́ Adédùnmọ́lá.
O lẹ́gbọ̀n tí ń jẹ́ Adédùnmọ́lá.
Bẹ́ẹ̀ni.
Èrè ni mò ń béèrè o. Ẹ̀gbọ́n rẹ̀ gangan ọkùnrin.
Tí mò ń jọra wọn.
Èrè àbèrè kan lórúkọ ẹ̀gbọ́n rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà ni mò ń béèrè.
Bàbá, n ò rò pé mo mọ ojú yín rárá.
O mọ̀ mí, ṣùgbọ́n èmi mọ̀. Tó bá tàkókò tó mọ̀ mí dáadáa jù báyìí lọ, ó máa mọ̀ mí. Níbo lẹ̀gbọ́n rẹ̀ wà?
Ẹ̀gbọ́n mi náà mo fẹ́ lọ.
Ẹ ó fi dáa náà ni, torí mo ní iṣẹ́ gbáǹkọ́gbè kan tí mo fẹ́ bẹ̀ yín méjèèjì. N ò sì lè dábẹ̀ wọ tí n bá fojú gán ní ẹ̀yìn méjèèjì, òun ni wọ́n tó rán iṣẹ́. Ó di pẹ̀kínrẹ̀kí, ajá pàdé ẹkùn lọ́nà. Ó yá ǹṣó, kún mi lọ síbi tẹ́gbọ́n rẹ̀ ń gbé. Ó yá ǹṣó, má jẹ́ kẹ́rù bà ọ́, àyà rẹ̀ ń já ni, ọ̀nà rèé ǹṣó. Má jẹ́ kárí àyè já ǹṣó. Ǹṣó ǹṣó ǹṣó, má jẹ́ kẹ́rù bà ọ́.
Ọkọ mi, ẹ káàbọ̀ káàbọ̀ ọkọ mi, ìyẹn bàbá mi, ẹ kú àtàárọ̀.
Àwa ni o.
Ọjà òdùn bí.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà.
Àdúpẹ́.
Kódà a ti ń lọ ọjà tipẹ́ tòní ìyá.
Òòṣà òkè mo dúpẹ́ o, Ọ̀ṣun mo dúpẹ́ o. Ibi ó ti máa pa yín báyìí o.
Ìyá mi, Ebi ń kọjá díẹ̀, ebi ń pa mí.
Ó kọjá ibi kékeré.
Èmi náà ti so oúnjẹ yín lẹ̀ ntí àti àmọ̀ pẹ́ tètè dé o, oúnjẹ yín ti wà, ẹ̀ka lọ ní ẹ wá.
Yá wa, a máa pàdé bàbá kan lọ́nà. Bàbá Amòye àgbà wọ́n ní ká mú fún yín. Tó dábàá ti fún tó.
Bẹ́ẹ̀ ni ìyá mi. Ẹ tiẹ̀ wá mọ ohun tó ṣe mí ń kàyéfì nínú ọ̀rọ̀.
Kí ni?
Bàbá wọn pè wá lórúkọ tá a gbọ́ rí. Adédoyin, Adédùnmọ́lá. Kódà bàbá wọn jó yé wa pé ìdílé ọba láti wá.
Amòye àgbà, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Irọ́ Ìkòyí kan ò gbọ́fà lẹ́yìn rí, iwájú ni bàbá yín fi gbọ́ta. Ẹ káre ẹ̀yin ọkọ mi, ẹ wò, àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Nígbà tásìkò ọ̀rọ̀ bá tó, a máa sọ. Ẹ káre, wá lọ rí jẹun.
Ayé mi o! Ayé mi o!
Báwo wá ni? Báwo wá ni? Báwo ni? Ṣàlàyé fún mi, jẹ́ ń gbọ́. Ṣàlàyé fún mi.
Abẹ́lé ti kú! Abẹ́lé ti filẹ̀ ṣaṣọ bora!
Abẹ́lé kú! Ọ̀rọ̀! Àbàwá lóko nílùú yìí o, kí ni wọ́n ń ṣẹlẹ̀ nídìílé wa wá náà wá mélòó nísìnyí tó ti kú?
Kò yé mi o!
Ó dé yẹn mẹ́ta.
Kò yé mi o!
Ọ̀rọ̀
Kò yé mi o!
ó yá lé, ó yá, ó yá lé, ó yá, ó yá, ó yá.
Olódùmarè, ó mà lágbára o, ó mà lágbára. Àwọn ẹ̀dá kan jókòó sórí ipò, wọ́n sì ń fipò jẹ ọlá, wọ́n fi ń láni lára. Àwọn ẹ̀dá kan jókòó sórí àpèrè, wọ́n sì ń lo ipò, wọ́n fi já pàṣẹ ìnira àti pàṣẹ ìdààmú, wọ́n fi na àwọn tí ń bẹ nísàlẹ̀. Wọ́n gbàgbé pé Olódùmarè ló gbé àwọn sípò náà tán, wọ́n sì ń jẹ gàba lórí gbogbo ayé gbogbo. Ìdààmú ń bá tọmọdé, ìdààmú ń bá gbàlagbà. Àwọn èèyàn ò tiẹ̀ rí mímú láàrin ìlú, wàhálà àti ikú níbi gbogbo ni. Ó mà ṣe o. Ńgbà tẹni tó yẹ ó dépò tó dépò tán tí wàhálà ń báráàlú, tá a kọ́ bọ̀ ohun tí ó yẹ ká kọ́ bọ̀ tí dààmú wá bá gbogbo ìlú tó pọ̀, ìlú yánpọnyánrin, ìlú dààmú, ìlú bọ́ sí làásìgbò, ìdùnnú ò sí láàrin ìlú mọ́, gbogbo ẹ̀ kan jígbójígbó ni. Kábíyèsí Olódùmarè. Ṣé bí wọ́n tiẹ̀ sọ̀rọ̀, wọ́n ní orò gbé adẹ́tẹ̀, apariwo, a ní burúkú irun bí kúrò láàrin ìlú lọ tèfètèfè dànù. Orò wa gbé ọmọ ọba tán, ó gbé ọmọ olówó, wọ́n ní nǹkan ṣe, wọ́n ní dààmú balẹ̀ òkùnkè. Àwa torí ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dààmú, àtorí ẹ̀ ń da tálákà, aláìní àtàwọn aláìjẹ́nìyàn àti tọba àti jòyè, kálukú wa ń forí gbárí, wọ́n san ní ara kiri, wọ́n ń da ọ̀gọ̀ọ̀rọ̀ pé kí wọ́n wọ bí agbóye, tí wọ́n bá wọ igbó ahóye tán, kí wọ́n lọ rẹ̀ mú nǹkan tí wọ́n fọwọ́ bàjẹ́, tẹ́ni àìmọ́ tó gorí ìtẹ́, ẹni àìmọ́ tó gorí àpèrè, ẹni tí ò yẹ lóye táwọn onílẹ̀ òmú, tó fi agídí bára rẹ̀ nípò, tó fi ba gbogbo ìlú jẹ́ tán pátápátá, kí wọ́n máa sáré kí wọ́n gbogbo àhóye lọ. Orí olórí wá di orí tó ń sin ọba, àwọn ọrùn ẹ̀ṣẹ̀ wá dẹni tó ń sanná nítorí ẹnìkan ṣoṣo. Bẹ́ẹ̀ ìgbà tí yà ń jẹ tálákà tó ń jà wọn aláìní, àwọn wọn bí nǹkan jẹ́ nǹkan ni. Kí ló wá dé? Erin ṣe tán tó ń tẹ oko abẹ́ ìbí ẹni ẹ̀jẹ̀ nǹkan kan. Kí ló dé? Tí ẹ̀pọ̀n ṣe tán tó ń tẹ àbàtà bí ẹni tí ò ní nǹkan lọ́rùn. Ó mà lágbára o. Ọ̀pẹ̀lẹ̀ balẹ̀ ó dún wàjà. Ó ní mo rínú, ó ní mo róde, ó ní kò sí tí mi ò rí. Kọ̀ǹkọ̀ mórímù lálẹ́ odò. Iná ló tún jó jagunlabi nínú omi. Èsì òun àjàbọ̀ sáré títí. Wọn ò kúkú bọ́ lọ́wọ́ ata ọmọ adarí hunrun. Ìjọ wo là á bọ̀ nínú ohun tó ń ṣe wá kiri? Bẹ́ẹ̀ mo sì mọ̀ pé àtúbọ̀tán dúró lórí gbogbo aṣíwájú pátápátá tí wọ́n fi agbára nẹni lára. Àtúbọ̀tán dúró lórí àwọn olórí tí wọ́n fi kò yan ní jẹ. Alátúbọ̀tán dúró lórí àwọn ẹ̀ka ẹ̀dá tí wọ́n fẹ́ jẹ́ káàárọ̀ náà lọ.
Ẹ̀san rìnrìn àjò ni o. Ẹjọ́ ẹ̀san bá padà tó bá tìrìn àjò dé, á dá sẹ̀ríà fún nílé, á dá sẹ̀ríà fàlejò, á dá sẹ̀ríà fún gbogbo aṣebi pátápátá. Òun là ń pè látúbọ̀tán. Àtúbọ̀tán ń bọ̀. Ẹ̀san tìrìn àjò dé, ẹ̀san á ké lórí gbogbo aṣebi pátápátá fún mi. Kábíyèsí Olódùmarè, ó ṣe mí kí n bomijé lójú, ṣùgbọ́n mo mọ̀ pé ò ní bomijé lójú mi, torí ibi tí omijé ìbá jábọ́ sí ká ibẹ̀ dègún, ó dàṣẹ, ó dègún.
Ọ̀tún wá kọ́. Bó ṣe máa ń ṣàdéhùn tí òkè má déhùn tẹ́lẹ̀.
Olùkọ́sì, ìyálóde, ibi lẹ jókòó sí.
Ọ̀ ládéhùn.
Ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ni mo ti ń bọ̀. Wọ́n ti fa àwọn èèyàn tí ó lọ sínú igbó ìsílẹ̀ o.
Pẹ́
Elédùà ṣeun.
Ṣùgbọ́n èèyàn márùn-ún péré ni wọ́n rí fàálì.
Ẹ dúró náà. Nígbà tẹ́ ní àwọn ọ̀dọ́ ẹni márùn-ún ni wọ́n yàn. Ẹni méjì tó kù nǹkan, báwo la ṣe ṣe?
Tẹ́ ẹ sì mọ̀ wípé àwọn méje ni Adéfálà ní ká wá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rún mẹ́ta òun Adéfálà sọ fún mi. Àti ọ̀rún méjì. Ṣé wàhálà ò máa rúgbó bọ̀? Wọ́n sì ní táwọn èèyàn yóò bá lọ inú igbó, ìlú wa ò lè rojú kò wà ní ráyè. Ẹ wò mìíràn ni.
Àrẹ̀mọ ọba kọmọ gbọ́dọ̀.
Òsìn. Sáré mọ́ nìkan ṣo ló wà ń lù. Gbogbo àwọn tí ń kú tó ń kú tó ń kú látijọ́ yìí, ìbíyàn kan náà ló bí wọn. Àbí wọ́n ó fọmọ tìrẹ lẹ̀ ni.
Ìkan ṣo tí mo bí òun, èmi kọ́, fífi lẹ̀.
Ìbá fi pé mẹ́fà ni ọ̀tún náà, ẹ mọ̀ pé mi ò bọ́kùnrin.
Ẹ mọ́.
Ṣé wàá rí n tó wà nílẹ̀ yìí? Ó ti di iṣẹ́ gbogbo wa o. Ọ̀sẹ̀ wo, ìwòrìwò, òun abájìjọ wò. Àjọ wò dáadáa ká àjọ tún ṣe o, kí ìlú ìmọ̀ bàjẹ́ o.
Bàbá wá wọn ni, bàbá bẹ̀ wọn ni, èèyàn méje gbọ́dọ̀ pé o. Torí ẹ mọ̀ wípé ńgbà tí wọ́n bá lọ tí wọ́n bá bọ̀, òòṣà takọ́tabo, ìgbà náà ló tó máa gbé tuntun.
Olóyè ọ̀tún, ẹ̀yin náà lẹ́tùn lọ bá olórí ọ̀dọ́. Tẹ́ ẹ bá wa bẹ́ẹ̀ kó bẹ àwọn ọ̀dọ́ òun bí wọn ó ṣe pé méje.
Ẹ ti díje, ìyálóde, ẹ Olúkòsì, bó bá ṣe jẹ́ màá fún ilé sí làbọ̀.
Ẹ mọ̀ pé kò ní dojú tì wá.
Ìyá òòṣà ò ṣeun yàn, ewé ọmọ ajẹ́.
Àṣẹ.
Àṣelà ló máa ṣe lọ́jọ́ ayé rẹ̀.
Àṣẹ.
Mo dúpẹ́ o pé mo pàrókò, ó sì fi tayọ̀tayọ̀ ọwọ́ ìwòfin mo fi nà án, ìwọ náà sì fọwọ́ ìwòfin gbà. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, o ṣeun mi o.
Àwọn onílẹ̀ ló lọ pẹ́.
Eré, mo kí ọ o. Oyinlọ́lá, mo kí ìwọ náà, mo ṣẹ̀yìn méjèèjì ń pẹ̀lẹ́. Ìjókòó mi, ẹ rí i pé lọ́jọ́ tí mo pàdé ẹ̀yin ọmọ méjèèjì wọ̀nyí, ìwọ Èrè àti ìwọ Oyinlọ́lá, mo pè é ní kàyéfì orúkọ kọ̀ọ̀kan. Èyí tẹ́ ẹni bẹ́ẹ̀ kọ́ lórí orúkọ yẹn kì í jẹ́ bẹ́ẹ̀. Èmi náà wá fi ṣoṣùn mo fi kínra, mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀ lẹ́yìn ọ̀rọ̀. Nígbà tá a tùṣu ní gbàgede ọba tí kálukú ó mú ní kókó, ẹni tó mú ní gẹ̀gẹ̀ ó mú gẹ̀gẹ̀. Ẹ rí, kádàrá ló bá kádàrá wá ní kádàrá jọba lórí kádàrá ní kádàrá wá ń ṣe rádaràdá káàkiri. Ní tó tì í sórí ìrìn òun ni gbogbo ìwọ̀n yìí. Tí ó bá sí ní tó tì í sórí ìrìn ni ipò yìí kọ́ ló yẹ kẹ́ wà. Àmọ́ kò sí méjì tí ń sọ wípé ìyá yín ó bá yín sọ àwọn ọ̀rọ̀ kan. Nígbà táṣírí tí ìyá yín bá bá yín sọ bá délẹ̀ kùn yín tán, wọn ó padà wá parí ọ̀rọ̀ náà sápá ibì kan fún yín. Ìyá òòṣà, ó dọ́wọ́ rẹ̀, jẹ́ kí wọ́n mọ báwọn ṣe jẹ́.
Amòye àgbà, ẹ ṣé mo dúpẹ́.
Jẹ́ o.
Ewé ó máa jẹ́, bẹ́ẹ̀ legbò ó sì máa jú wà.
Àṣẹ.
Èrè,
Tó ìyá mi.
Oyinlọ́lá, òdodo ọ̀rọ̀ lẹ́gbọ́n látẹnu amòye. Èmi gangan kọ́ mo bí yín lóòótọ́ o. Bẹ́ẹ̀ ni, àmọ́ iṣẹ́ àánú táwọn onílẹ̀ gbélé mi lọ́wọ́, òun lẹ bá dọ́dọ̀ mi o. Ńjọ́ kìíní àná.
Ẹ jẹ́ a máa lọ, ìyá mi ẹ dìde. Ìyá mi ẹ dìde, ẹ jẹ́ a máa lọ, ìyá mi. Ìyá mi ẹ dìde.
Ìyá ọmọ. Ìyá àbúrò.
Ìyá ọmọ, ìyá ọmọ. Ilẹ̀ iná ti dilẹ̀ lẹ́yìn asusu jẹ.
Ayé dẹ̀mí mi légbodò. Ayé gbẹ̀mí mi lójijì. Láì tó ọjọ́ mo dá. Wọ́n jẹ́ dúró ṣèyá ọmọ mi. Ayé dẹ̀mí mi légbodò. Ìyá òòṣà. Ìyá òòṣà.
Mọ̀ ń jẹ́.
Mo fẹ́ ọba ń tọ́jú àwọn ọmọ mi. Tí wọ́n bá sì dàgbà, mo fẹ́ ọba mi fi hàn wọ́n ọmọ ẹni tí wọ́n ṣe.
Kò burú. Kò burú. N ó ṣe gẹ́lẹ́ bó ṣe sọ. Àmọ́ o, ìwọ náà má wàá sàsùnpìyè, má sàsùnpara. Lóòótọ́ wọn a máa sọ pé òkú ọlọ́mọ èyí sùn, àmọ́ òkú ọlọ́mọ a máa sùn. Nígbà tó kú ọlọ́mọ bá rí pógun fẹ́ dìde sọ́mọ òun, òkú ọlọ́mọ á dìde, á gbèjà ọmọ ẹ̀. Gbogbo ìgbà tó bá wá rí pógun fẹ́ dìde sáwọn ọmọ ẹ̀, ìwọ náà dìde kó gbọ́nra jìgì gẹ́gẹ́ bí abiyamọ òtítọ́ tó jẹ́, kó wá gbèjà àwọn ọmọ ẹ̀. Ní báyìí, ọ̀yá lọ fọwọ́ rọgí ìgbàgbé. Bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ mi, èmi ni mo wá sọ ọ́ ní Oyíndàmọ́lá, Oyíndà sínú ọlá tèmi tí mo fi pè wọ́n ní èrè tèmi.
Bó ti rí gẹ́lẹ́ wọ́n ṣe lálàyé fún yín yìí o. Ìyá yín kọ́ nìyí. Agbọ́n kì í bímọ. Ọmọ ọlọ́mọ lágbọ́n ń gbé, lágbọ́n ń sọdọmọ. Bágbọ́n bá kàn yẹ lọ́tún tó kàn yẹ lósì, á padà kúrò sí kòkòrò tó gbénú ìgbẹ́ lára, á padà dagbọ́n, á máa bá òru agbọ́n kiri. Ẹ̀yìn ohun tó Lódùmarè ní kíyà yín ó ṣe lórí yín, òun lè fi taari dọ́dọ̀ rẹ̀. Ọ̀nì wàràkà jí lálẹ́ odò, ó fẹ́ yẹyin ó yẹyin sókè odò, ó mẹ́rùpẹ́ fi bu ẹyin ẹ̀ mọ́lẹ̀, ó mọ̀ kóró ìsàlẹ̀, ó yàtọ̀ sóró òkè. Ọmọ adarí kùnú lágbára jura wọn lọ. Ẹ máa yọ nínú ewu ni o. Tẹ bá mọ̀ pé nílùú kalẹ̀ jáyé, rọ̀tìrọ̀tì kan ń lọ ńbẹ̀. Kálukú fẹ́ rí gbó awóye láti lọ rè wá nǹkan wá fún làásìgbò ìdààmú tí ń bẹ nílùú. Ẹ̀yin náà ó pẹ̀lú ẹ bá wọn lọ o. Bẹ́ẹ̀ni, ẹ bá wọn gbó awóye, ẹ tẹ̀lé wọn wá ní tí wọ́n ń wá. Ẹlẹ́dàá nìkan ló wá mọ̀, ẹni orí bá sìn ló padà ló wá yege. Àtiwọ́ èrè, àtiwọ́ Oyinlọ́lá, ẹ tẹ̀lé wọn bá wọn lagbó lọ, ẹ jọ̀wọ́ gbó ahóye, nítorí pé ọmọ ìlú kalẹ̀ jáyé lẹ́yìn méjèèjì òní kọ́ lọ́jọ́ ọ̀rọ̀. Ẹni orí bá sìn lọ, torí bá sìn bọ̀, tí ìmọ́lẹ̀ wọn bá padà wá tàn lé lórí, òun náà ló padà wá dẹni tá a la ọ̀rọ̀ òun fún. Ó ṣeé ṣe kórí bá ń ṣe kẹ́ ẹ padà, pẹ́lẹ́ bá dẹ̀ kọ́ pé ẹ̀tún náà padà, á jẹ́ pé ìpàdé gbogbo àdọ̀jọ́ Olódùmarè, ṣùgbọ́n ẹ múra kẹ́ ẹ bá wọn lọ.
Amòye tóró fíní bá ilẹ̀ dìẹ́ tó kó ìmọ̀ bọ̀. Ikú tí ọba pọmọ awo àyẹ́ sórí ọmọ ọ̀gbẹ̀rì. Èrè Oyinlọ́lá, ẹ̀yin ò bá wọn lọ gbọ́ awóye, ẹ sì lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀.
Ó ìyá mi.
Ìkọ̀kọ̀ ẹ̀kọ́ bá lá, bẹ́ẹ̀ ni kọ́kọ́ èkéjò lọ́nà. Ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀, ẹ sì ní mọ́wọ́ òfo. Lágbára àwọn tó nílẹ̀, lágbára ọba òkè tó solé ayé ró.
Ìjọ ọ̀gá bá ti mọ̀ pé òun ó raṣọ gbà lọ́nà odò, ọjọ́ náà ìyẹn ni ọmọ yẹn kò ní kánjú mọ́.
Bẹ́ẹ̀.
Ẹ ṣùgbọ́n tó bá mọ̀ pé òun ó ròde tí òun ò ní raṣọ gbà, kankan kan ni ó tètè bọ́ sóde.
Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní olúgbọ́dẹ́gbọ́ gbàgbọ́ lọ́wọ́ onígbó, olú ẹ̀dọ̀dọ̀dọ̀ gbọ̀dọ̀ lọ́wọ́ ọlọ́dọ̀, apá kọ́lọ́kọ́ tó fi inú igbó ṣẹlẹ̀. Èmi àdùn ni mo gbọ́ lé mo gbọ̀nà lónìí yìí o.
Ẹ̀yin ìyá mi òṣòròǹgà o, ẹ̀yin ìyá mi òṣòròǹgà o, apanimọ̀wọ́gún olókìkí òru, ẹ̀yin arógbáṣọ mọ́bẹ̀lẹ̀, ẹ̀yin lẹ́ni tí mo fẹ́ rí ó di dandan kí n rí, ní tí n bá fẹ́ mọ̀ ó di dandan kí n mọ̀. Gbogbo tí n bá tú láyé, tí n bá dè láyé, ẹ̀ máa bá mi tú lóde ọ̀run. Mo dúpẹ́ lórí ọmọ mi Àkànbí o, èyí ló pín ọjọ́ 7 tí mo ti ń ro lágbára. Mo dúpẹ́ o, ẹ̀yin ìyá mi, ẹ ṣé o. Àkànbí o! Àkànbí o! Àkànbí o! Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin ìyá mi, mo fi rùyọ̀ yín o, mo fi rùyọ̀ yín lórí Àkànbí. Àkànbí o, Àkànbí, òbúrú mọ́wọ́ rẹ méjèèjì. Káàbọ̀ kúrìn, Àkànbí o, wò mí, ó ṣẹ̀ṣẹ̀ pé lọ́mọkùnrin ni, ó ṣẹ̀ṣẹ̀ di alágbára ní báyìí, àmọ́ gbogbo ètò.
Ẹ̀yin awo, ẹ̀yin àwòrò ṣàṣà, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ìlú mọ́yọ́, ẹ̀yin abiyamọ òdodo, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ wá rí. Ẹ wá wò ó, gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún yín pátápátá, ẹ má gbàgbé o, ẹ má kọtí ọ̀gbọ́n yín sẹ́bọ̀ o, gbogbo ìkìlọ̀ mi pátápátá òun ni kẹ́ ẹ tẹ̀lé. Ẹ gbọ́ mi bí? Tẹ bá dọ̀hún, gbogbo ẹ̀ òun ni kẹ́ ẹ múṣẹ, àbí kí ló gbé mo sọ?
Bẹ́ẹ̀ ni olóró sọ.
Ẹ ṣé àdúpẹ́.
Ó káre olórí ọ̀dọ́ yóò máa jú ọ ṣe. Ológódá yóò nílù fún ọjọ́. Ṣé wàá rí gbogbo ẹ̀yin ọ̀dọ́ yìí o, àyúlọ àyúbọ̀ lọ́wọ́ ń yẹnu. Owó ò nílò òkè kó má lọlẹ̀ o. Ṣé wàá rí iye ọmọ tákàrà bá kó wọnú epo ní kó jáde o. Ẹ lọ rí ẹ bọ̀ rẹ, ẹ wà bá ọ láyàtà làáfíà, ẹ kú ọmọ ṣe.
Bẹ́ẹ̀ni, ìkọ́ ìkábálá, ìkọ́ ìkọ́mọ ejò lọ́nà, bẹ́ẹ̀ tí lọ lẹ́sẹ̀ bọ̀ rẹ̀, bẹ́ẹ̀ ló máa rí.
Ẹ ṣe
Ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọ̀dọ́ ìlú. Kábíyèsí ni a wí fún yín pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀ o. Wọ́n lọ re, wọ́n bọ̀ re. Ẹ̀yin akọni tẹ̀sí lọ, ẹ má gbàgbé gbogbo ohun tí kábíyèsí lòun ó ṣe yóò ṣe. Ayọ̀lẹ́ fi lọ, ayọ̀lẹ́ fi padà dé. Kábíyèsí wí bẹ́ẹ̀, àṣìpa bá ń fàṣẹ sí i.
Èmi ò lẹ́jọ́ tó pọ̀, ṣùgbọ́n àwọn erímalẹ̀ ni wọ́n rán mi sí yín. Ẹ lọ rí ẹ bọ̀ rí, ẹ ní forí gún o, ẹ wà ní fẹsẹ̀ kọ. Ẹ torí àwọn bàbá mi wọ́n ní wí fún yín, wọ́n ní ayún gbòòrò, wọ́n ní abọ̀ gbòòrò, èdìdì ọ̀nà pànàmọ́, ọmọ erin wọ́ọ̀ṣì ń bọ̀, ikú ò ní ìpamọ́ rí wọ́ọ̀ṣì, àrùn ò ní gbọ́mọ rí wọ́ọ̀ṣì dé, èdìdì ọ̀nà kan ò ní dọ̀nà, kókún ẹsẹ̀ ó má lọ. Ẹyin ejò rí ọmọ lówere nkélé o, ẹ ti dòrìṣà kúmọ lóṣùn, ẹ ti dọ̀pẹ̀ gbògbòrò ayẹ̀bá, ewu tí bá ń bẹ lọ́nà yóò máa yàgò fún yín. Yẹ wà lọ rẹ, ẹ wà bọ̀ rẹ, bẹ́ẹ̀ ni ó ṣe rí.
A kí àwọn awo, a kí àwọn olóyè, ọjọ́ adalẹ́. Ẹ̀yin aya wa, a kí yín. Ṣé nínú gbọ́dọ̀ ń wọ̀ lọ yìí? Ìjà ìlú là ń lọ́jà o. Tí ò bá sẹ́ni tí ó jà á, tí ò bá já wa, ẹ dákun, àwọn ni ó jà gangan. A sì tún ọjọ́ ọ̀la wa ṣe. Bàbá, gbogbo ọmọ tí àkàrà bá kó wọ ní epo, òní ó kó padà dé. Kò sí nǹkan tí ó ṣe wá, á lọ gbòòrò, á sì bọ̀ gbòòrò. Ló ti jẹ́. Bẹ́ẹ̀ ni a rí. Torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń ké. Ẹ má wàá gbàgbé o. Tẹ́ ẹ bá ti kọjá màrìwò yìí, ìlú mi ilẹ̀ ẹja sí o. Gbogbo ohun tó bá kọjú sí yín níṣòro, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, ẹ gbọ́ bíbí, ó yá.
Káre ẹ kú ọmọ ẹ má sunkún mọ́.
Ẹ má sunkún mọ́, ó yá, ó yá, àfíyá, ẹ má sunkún mọ́, àfíyá, ó yá, ẹ ṣó. Ó yá, yá lọ.
Wọ́n lọ re, wọ́n bọ̀ re.
Àdúrà láwọn máa fi ràn wọ́n lọ́wọ́ kẹ́lẹ́ ìgbà kó sọ wọn lọ kó sọ wọn bọ̀.
Ayé mi ò, ẹ dákun la wà yìí. Mẹ́bọ́jú mọ́mọ́ la kúrò nínú ìlú wa. Àjìmọ́lá wà yìí, ẹ dákun, ẹ̀rù tí ń bè mí o.
Mo bẹ̀rù, mo fòyà, ọmọ akíkan ò gbọ́dọ̀ ṣojo. Àti pé ṣé ẹ rántí pé ìrìn kékeré kọ́ láàrin? Ṣé ti mọ̀ pé ìgbà tá a fẹ́ kúrò láàfin, Bàbá Dífàlà ń jẹ́ kó yé wa pé ilẹ̀ ikọ́ láti dúró, ilẹ̀ ibòmíì là lọ. Ẹ sì mọ̀ pé jẹta kúrò nílé, ojúmọ́ wọn la kúrò, àmọ́ jẹta dé nǹkan. A ti bẹ́ẹ̀ lẹ̀ ibòmíì báyìí o. Bẹ́ẹ̀ ni, tá tẹ̀ mí sí.
Ẹgbọ́n ohun tó lóye ọ̀dọ́ sọ bí bàǹbàrí bó bá fẹ́ kùn ìyá mi oṣù màlẹ́gàwó kùkù àti bá rojọ́. Ẹ má jẹ́ olóyè ọ̀dọ́ yàn, ẹ mọ̀ pé torí jàǹgbàjà àwọn ọmọ wa láti wá jàjà yìí àti mọ̀ gbọ́ kiri èkó délé. Ẹ wá wò mí wò, ajá ń gbàgede ó díwá fún gbàgede awọ́ tàǹpàkò ọwọ́ ọwọ́ àti bẹ́sẹ̀ mú jọ abẹ́sẹ̀ rojọ́ ajá dúdú làwa àwa ti di wọ́.
Bẹ́ẹ̀ni.
Àgbòdúdú ni wá ti di ògùn.
Wà.
Òfò wá ní wá láwùjọ bí bàbá yan gba òbí fún ọ̀ṣun ọ̀tọ̀ láyọ̀ tó fi wá sí ọ̀tọ̀ náà máa yọ ti wá sí.
Àṣẹ. Ẹ wo bẹ́ẹ̀ ni, kò séwu, ẹ já fọkànbalẹ̀, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàdọ́ bẹ́ẹ̀. Ibi tó bá lè là ń bá kọ́ ní ọmọ kí o gbúdọ̀ sójó. Ẹ wò ó wò, ẹ dákun ẹ dábọ̀, ẹ má jà fìrà lẹ̀ o. Ibi tá a wà yóò léwu díẹ̀, ẹ já ṣera wa lóṣooṣù ọwọ́, a gbọ́dọ̀ fìrà lẹ̀ o. Báwo lọ?
Ẹ jẹ́ ká mú àjò náà.
Ṣé gbọ́?
Òṣìṣẹ́ ọwọ́ ló dá, òṣìṣẹ́ ọwọ́ ló dá. Àwọn má dà yà wo.
Ara rẹ̀ mọ́ ti ń balẹ̀ o.
Dúpẹ́ fẹ́lẹ́dùà o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mo mọ̀ gbọ́ kinní kan. Wọ́n mà pé ìwọ lẹ̀bùn tí wọ́n fún ẹnikẹ́ni tó bá rómi bù wálé. Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni, ẹ kúkú mọ̀ pé àkọ́bí ọkọ mi ó pẹ̀lú àwọn tí ó lọ bomi wá. Èmi mọ̀ pé lágbára Elédùà àkọ́bí ni ó rò mí bò wálé.
Àkànbí bíi ti bò yóò ṣe àbomi wá. O ò mọ̀ tanra rẹ, bọ́ bá ń tàn ò mọ̀ tanra rẹ. Irọ́ pátá ní bẹ́ńbẹ́, irọ́ pátá ní bẹ́ńbẹ́.
Ọkọ rẹ rèé lọ bomi wá. Ìwọ ẹ̀yàn ọ̀rẹ́ mi, lágbára Elédùà àkọ́bí ni ó rò mí bò wálé.
Ẹ jẹ́ bá yín wá nǹkan kára ń tẹ̀ balẹ̀.
Ẹ ti di oúnjẹ wa lónìí, ẹ̀yẹ máa bọ̀, ẹ ti di oúnjẹ fún wa, ẹ máa bọ̀.
Ìwé orin wí torí ìtọ́ wí àpò ara rẹ lọ wí yìí sí. Ajíkórè àrìnà kọ́fà ojú kùtùkùtù gbé ògùn ọ̀làmú. Ajíkórè lórúkọ tí à ń pè fá. Àrìnà kọ́fà lórúkọ tí à ń pè èṣù ọ̀dàrà. Ojú kùtùkùtù gbé ògùn ọ̀làmú lórúkọ tí à ń pè àwọn ìyá mi òṣòro mọ̀fìà. Àtẹ̀pẹ́jọ́rí àtẹ̀dọ́jọ́ kan àti ìfúnjọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀gàlàǹta. Ẹ fún lóní kí o fún mi lọ́wọ́ tèmi lónìí. Oríire ló ní kí o mú tèmi rò. Ìtọ́ wíhun àpò ara rẹ lọ wí.
Dápadà nítorí àpò ẹ lọ sọ sí ẹni kó ti jẹ ọjà lélẹ̀ ẹ máa bọ̀.
Asáré ṣẹṣẹ kẹṣí. Àjànà kẹfọ̀. Wọn abọ́lá lágbẹ̀dẹ ọ̀run jẹ. Àwọn ni wọ́n rọ inú wẹ́wẹ́ fògùn. Àwọn ni wọ́n rọ òjé gidigba fọ́lẹ́ṣà. Àwọn ni wọ́n rọ ẹdí wẹ́rẹ́wẹ́rẹ́ fún Ṣàngó. Àwọn ni wọ́n rọ èsì ohun ọkọ̀ fún Ṣọ̀pọ̀nná. Àwọn ni wọ́n rọ èsì agogo ẹdún fáwọn ìyá mi òṣòro mọ̀nìyà. Bí mi ò bá fi kinní kàn án, Ògún ò gbọ́dọ̀ fi irun wẹ́rẹ́wẹ́rẹ́ rẹ̀ kàn mí. Bí èmi kò bá fi kinní kàn án, òrìṣà ò gbọ́dọ̀ fojú gidigba rẹ̀ kàn mí. Bí èmi kò bá fi kinní kàn án, Ṣọ̀pọ̀nná ò gbọ́dọ̀ fi èsì ohun ọkàn rẹ̀ kàn mí. Ẹ̀yin ìyá mi, bí mi ò bá fi kinní kàn yín, ẹ gbọ́dọ̀ fi èsì agogo ẹnu yín kàn mí. Ìtọ́ wíhun, àpò ara rẹ̀ lọ sọ́sí o. Àwọn kúrò lẹ́rọ yín kúrò ní ìdùn eré ọmọdé ni. Ẹ̀rí ayé máa rí, ẹgbà ọ̀run máa gbà á. Èyí tí mo bá rí lónìí, ó dègún, ó dàṣẹ. Gbà tiẹ̀. Òní wọn pàjàkúta, ọ̀la wọn pàjàkúta. Ẹnu ẹnu báyìí là fi pàjàkúta. Àdìbá fún àjàkúta tí ń sọ̀rọ̀ bí inú ọlọ́fin. Bàbá páàmù ni ọ̀la làámú. Ẹ kú òdìdú. Eré ọmọdé ni.
Ó ti lọ.
Já máa lọ, já máa lọ.
Ó dáná ìjà tẹ̀síwájú. Ẹ má wọ bẹ̀rẹ̀ yẹn.
Oyinlọlá, èrè, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọ̀rọ̀ lò. Gẹ́gẹ́ bí ìlérí tó bá ṣe kò yí padà ó. Ó lẹ́ni tó bá ti lè ṣe kinní yìí tó bomi yìí wá tí ló fi tùbà tó fi tùṣẹ́, òun àdálé àtọ̀nà òun sí méjì. Ọmọọba rẹ̀ Bẹ́wàjì, èrè gbà kó fi ṣaya.
Bẹ́ẹ̀ ni.
Ọba ló sọ bẹ́ẹ̀.
Ìlérí ọba ni kò lè yí padà.
Kò lè yí padà. Gbà á.
Aya rẹ ni.
Ṣé pé èrè ló fẹ́ gbàyàwó lọ́wọ́ mi? Ah, irọ́ ń gbé èkùrọ́ lálábàákú ẹ̀wà èrè òun wọ́n ti mọ̀. Ah, èrè nínú igbó yìí ló ṣègbè sí, o ò ní bá wa délé, mi ò tiẹ̀ sùn mọ́, ìlọ́yà.
Ó yá ọ̀ká rẹ̀, ó yá máa bọ̀.
Kékeré àtà, dákun dúró ná. Níbo là ń lọ gan-an ná? Níbo là ń lọ? Táàrà àwọn yòókù wa, níbo là ń lọ?
Àwọn obìnrin ilé là ń lọ, àwọn ilé nù.
Ilé bíi ti bò ó. Dákun, sí ní tá a wá ṣe sáà ti ṣe tán ni.
Fún àwọn yòókù rẹ̀ dà. Wọ́n ti ní ọmọ rẹ̀ lẹ́. Ó di dandan ká ti gbọ́rọ̀ ká máa lọ lé.
Èmi ò gbẹ̀yìn fún ọ, irọ́ ni gbogbo èyí tó sọ. Èmi ò lọ lé o, èyí rẹ lé. Bí n bá rán wọn yòókù, èmi ò lọ o.
Arábìnrin lọ́run ti bá sọ fún ọ. Ilé yá.
Wọ́n ní wọn ò lọ lé.
Àpádà àtàmọ́lẹ̀ rẹ̀ ti jẹ́. Bó bá kù ní kèrèwú ń lù fún ọ ní gbàdàgbà. Dandan mo ní ó lọlé.
Ẹ dákun.
Àtàmọ́lẹ̀ yóò lè fà kú fún ọ, dandan ó lọlé.
Ó dà wọn ò lọlé.
Ilé yá.
Irọ́ ni, a ní wọn ò lọ.
Tani ó gbàgede bolo ti wá. Gbàgede yìí ó ṣe gbàgede tó yá dúró sí.
Ìgbàgede tó filẹ̀ ní kíákíá ni mọ̀yà kó mi. Ó káre, ó ṣeun. Alágbẹ̀dẹ̀kùn ó dọ́ba wọn ọ̀run. Ó bá àwọn ìyá mi awo oṣù máa gbadà sọ̀rọ̀ tiẹ̀ láàbọ̀. Alágbẹ̀dẹ̀dẹ̀ tó kọ́ lè tẹ̀ ságbédé bíjà yóò wọn ọ̀run òun tó rí. Òsì rí o ti di bá báwọn ìyá mi èrè jiyàn. Àwòrán mi ló wọ̀ yìí, aṣọ mi ló sì gbà wọ̀. Ìgbà tara lóde ayé la gbé méjì ayé wọ̀ òun fi yíká igi. Dání ó! Ó lọ́wọ́ mi rẹ̀ ó ti parí. Kì í ṣe lóde ayé. Bó bá fẹ́ mọ bí mi ti jẹ́. Kì í ṣòní. Ó dọ̀la àsìkànlá ọ̀la àsìkànlá ọ̀dọ́gbọ̀n ọ̀dọ̀ tán láyé lọ́ba àwọn ìyá mi ọba tí mẹ́fà. Ajangbadi ẹrú ọmọ lè nífẹ̀ẹ́ akọ̀hún kókó ayé olókùnrin gbẹ̀dú àwọn dífá fáwọn ìyá mi ìrẹ̀lẹ̀ òtún gbọ́dọ̀ jẹ́ra tí ẹni yàn. Ẹ kí ló dé? Ó bá dúró kí fi ọjọ́ kó tìtì sẹ̀mí kí n bá ọ bùrùbùrù kí n bá ọ bàbàrà kí wá jẹ́ kó yọ kó ní jẹran tó dá lọ́bẹ̀. Ó káre àmọ́ máa gbàgbé pé alápẹ̀dẹ̀dẹ̀ tó kọ́ lè tẹ̀ ságbédé méjì ayé òun ọ̀hún onúhun tó rí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ á ti dá wọn ti ewé ti ẹlẹ́gbò légbò wò mí wò. Kí àtàrí tí dọ̀bọ̀ létí dọ̀bọ̀ lójú kùkù mẹ́sàn-án ọmọdé dábàá ògùn rẹ̀ má dàbà kí n má bẹ̀ sí gbàdọ̀ náà kí ẹ̀ tún gbà lọ yẹ ògbé lómi tútù jó ni wà wẹ̀ táwọn olóògiri ta padà bọ̀. Ọ̀rọ̀ yìí yé mi. Àmì ara rèé, àmì ara rèé. Ó ní bá jẹ́jẹ́ àwọn ìyá mi oṣù ọmọnìkẹ́ abẹ́rẹ́gùn ayé tí gbé wá fún àwọn ìyá mi tí ẹ̀dá gbédé méjì ayé wọn ọ̀run. Ṣẹ̀gírẹ́ alábẹ̀ ní ajímọ̀dẹ̀ kan tó ní ogun gbólógbò tó bá balẹ̀ torí àjọjú àtólójú àtókò. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ó dáa. Ogun bá mi nílé igbó mo mọ gbó, àyẹ̀sà bá mi nílé ọ̀tún mo dáhùn. Ojú ọmọ ẹlòkùnrin rẹ̀ kí ló ṣẹlẹ̀? Ayẹ́fẹ́ gbọ́ máa gbọ́dọ̀. Èèwọ̀! Afẹ́fẹ́ ọmọ yìí kó ló kọjá mi yá mi.
Ayídà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ayídà.
Ẹ bá ń dọ́gba, ẹ bá ń dọ́gba, ẹsẹ̀ ń dọ́gba ní bá báwọn jàmí tí ń bẹ lọ́ba òun dọ́gba. Ẹ máa wí tẹ̀lé mi, ajá 16.
Ajá 16.
Ó bá 16 sọ̀rọ̀.
Ó bá 16 sọ̀rọ̀.
Ajá ń tagbadi.
Ajá ń tagbadi.
Ẹlẹ́kùn.
Ẹlẹ́kùn.
Ìfẹ́du àti ìfẹ́du.
Ìfẹ́du àti Wọ́n ní pàjọ́ jẹ́ wọn nígbà.
Wọ́n ní pàjọ́ jẹ́ wọn Ẹ dúró rẹ.
Ẹ̀yin ìyá mi ọba tí mẹ́fà, àwọn mẹ́fà, ọlọ́kùnrin wájú tí wọ́n wájú, ọlọ́kùnrin ẹ̀yìn àti padà ẹ̀yìn, olókùnrin ẹ̀jọ́ ọ̀sán àbẹ̀jọ́ ọ̀sán ọ̀.
Àwọn olùkọ́nú, àwọn olùkọ́nú ní ṣe
Ó yẹ ẹgbẹ́,
ẹgbẹ́, ẹgbẹ́ mọ́ní ẹgbẹ́, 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 ẹgbẹ́.
Ọ̀dọ́dọ́ ṣe méjì, gbọ́dọ̀ fojíkojú, tó bá fojíkojú kan, iná rẹ̀ pa, èké ṣe ọyá.
Àwọ̀ owó rẹ̀ fún gbogbo ẹ̀wọ̀n kó ṣe ọjà, àtẹ̀wọ̀n kó kò gbọ́dọ̀ já wọn.
Bẹ́ẹ̀ni.
Oṣù mànìkà lẹ́bàá wù kẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ayé, ọmọ ọ̀run, ọmọ ọ̀gbàdìgbọ́ fún àwọn ìyá mi oṣù mànìkà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n bá ṣe ó máa lọ.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní sojú ọ̀run lẹ́gẹ́lẹ́gẹ́, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní sojú ọ̀run lẹ̀fùlẹ̀fù, ọ̀pẹ́lọpẹ́ èjìká, ewu tí mò ń bọ̀ lọ́nà, mo ní kó kakó lórí wa lónìí, ibi o, ọ̀bọ̀ ọ̀ràká, ọmọ bíi lódò tó ń bọ̀ lọ́nà lónìí, mo ní kó kakó lórí wa lónìí, ojú ọ̀ní níbi.
Lọ́pọ̀ pàpà yé o, ọlọ́kùnrin gbàgbàgbàgbàgbàgbàgbà
gbàgbàgbà.
Ọkàrẹ ẹgbẹ̀rún mẹ́fà awọ ẹsẹ̀ oníwà fẹsẹ̀ ọ̀bà wọn yìí tí wọ́n bọ̀ ọ̀yà mi ẹ̀gbẹ́ ọ̀sẹ̀ ẹ̀gbẹ́ òsì. Lọ ìwọ ni ilẹ̀ olùkókó mi ẹ̀ka ló kọjá pé wọlé ilẹ̀ bá mi jẹ́ wùtẹ̀ ní ilẹ̀ ọba àwọn kúrú ọba àwọn kẹ̀dẹ̀ ọba àwọn tọ́jú àwọn tí ń bẹ lọ́dọ̀ àwọn ayé tí ò fẹ́ gbẹ́ràn tọ́jú síbẹ̀. Ilé ọkàrẹ jẹ́bi ní òtẹ̀mí kọ́tọ̀kọ́tọ̀ lè wé ń jọmọ àtàmọ̀gbẹ̀ lọ́wọ́ tẹ kò sí bọ́ ilé ìgbà náà gbà ní ṣe gbára gbà ilẹ̀ jẹ́mi ilẹ̀ jẹ́mi. Ọ̀sán wẹ́gbà gàsúyà pátá àpáta tí bá yé àdáwà títí bá rùn àdágbà tí bá wọn ìyá mi òṣòro máa ga sọ tiẹ̀ tó sì ń jẹ́ torí pé kí ni àṣẹ náà kálọ́ká ní gbé àṣẹ náà ò níwọ̀ tó kìí bá bọ́ ìsọ̀rọ̀ lẹ́kọ́ tàbí olóbìnrin àgbẹ̀ mọ́ kó ń gbọ́ fún ẹ̀kọ́ tàbí wéré èmi ní kẹ́kẹ́ àtàkùn dẹ̀mọ́ létí dẹ̀dùn àlejò òkùnrin àti àmàjì tábà ògùn òun ẹni bá dẹ̀mọ̀ kí ni àfẹ́sí máa dà ọ̀nà kéèyàn tó gbà lọ báwọn lórí omi ó. Níbo?
Bẹ́ẹ̀ni,
Ọ gbádùn adìyẹ ìtẹsẹ̀ kú.
bẹ́ẹ̀ni, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀ náà.
Ọ gbádùn àtẹ̀tẹ̀lẹsẹ̀ tẹ̀nà. Ọ gbádùn.
Òní máa pa ọ̀la máa pa ẹnu ẹnu lẹ́sẹ̀ nígbè. Tí bá ń kú wọ̀wọ̀wọ́, ó délé, ó délé. Omi ó ti gbó, ó ti jẹ́wọ́ olúgbogbo. Ó ti jẹ́ gbogbo ẹ lórí gbogbo.
Ọkùnrin bá sọ fájá láwùn òtútà wọ́n bá tún bá ẹgbẹ́ gbàgbọ́ lọ.
Jáde, kí ló dé?
Kékeré ata.
Òun ni ẹ wò ó,
Akọ̀kẹ́.
Jáde.
mo lọ́mọ bọ̀ mi ò bọ́mọ jẹ́ òun ni ó kárí.
Ọ̀rọ̀. Bó o lè ṣe ṣe.
Èmi àti àpáta jọ jà fi jọ sí kan. Ẹ wo àpáta fẹ̀mí gbẹ̀mí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ogun bàbá tó mọ́jọ́ pẹ́ lọ́rùn
Ọ̀rọ̀.
Ẹ̀mí wo nu ta ló fẹ̀mí gbẹ̀mí?
òun làjà òun nù.
Àkànkẹ́.
Àní pẹ̀lú o. Abẹ́rẹ́ àlọ́ tákànnà òkun tó di.
Àṣẹ o. Àmọ́ òun kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èmi ló bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àpáta fẹ̀mí gbẹ̀mí bí mo ti sọ lóòótọ́. Àmọ́ ẹ̀mí olórí ọ̀dọ́ làpáta gbà.
Ayé o, ọ̀rọ̀. Ayé o, ayé o. Ọ̀gá, ibi ò bá. Ẹ jáde, jáde bọ̀yì. Tàtúnù. Jáde. Kí ló dé?
Ẹ gbà mí, ẹ gbà mí.
Èmi ló dé. Èmi ló dé. Kí ló sí ọ́ tá ló bá jà?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi ni o, ẹ̀gbọ́n mi láwọn oṣù. Nígbà tí ìfìdíkì lọ yọjú wò wọ́n. Láwọn ọ̀dà wọn tẹ́lẹ̀ ni o. Ìgbà tí wọ́n fi débẹ̀ wọn rẹ́gbọ́n mi mọ́.
Ó rẹ́gbọ̀n rẹ.
Ẹ̀gbọ́n mi o.
Ẹgbẹ́
Ẹ bá wọ ẹ̀gbọ́n mi o. Ẹ bá wọ ẹ̀gbọ́n mi
ọ̀rọ̀
Ọkùnrin ló kẹ́sí.
o.
ìdè dúró. Ọ̀rọ̀ bíṣọ̀bù àgbẹ̀ ní ẹnìkan ìpẹ́sẹ̀ ìwọ ló bá mi ṣiṣẹ́ náà.
Ó yá,
Ẹ̀gbọ́n
Tẹ̀lé mi.
èmi ọ̀rọ̀ màdìmàdì bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀ láàárín.
mi o.
Ìwọ ẹ palẹ̀ rẹ̀ mọ́, ó ti papòdà nù. Tẹ̀lé mi, ní sọ́fẹ̀ gbogbo ohun tó bá ṣẹlẹ̀ láti ìjọba gàrúgà.
Akọni ló lọ yìí.
Níjọ́.
Ẹ̀rù ti ń bè mí o.
Wọ́n bẹ̀rù àdélé.
Àyà mi. Ṣé wọn wẹ̀yìn lẹ́gbẹ̀ẹ́?
Ṣẹ́gun ọ̀tá rẹ̀ yìí o.
Kàkà kílẹ̀ òkú ilẹ̀ ó sá.
Bẹ́ẹ̀ ni.
Ẹni jẹ́ náà bẹ láwẹ̀ oko ní o kókókókó a adámímọ̀. Àmọ́ mi, ó mọ̀ fọ wéé bá òun. Òun gan fúnra ẹ̀ ò sinmi. Adámímọ̀ bí ìbọn, èmi gan, kò bá fọ́ òun wéèrè mi gan sinmi.
Bàbá Àdìo, àbọ̀ ọkùnrin mẹ́ta tó bọ́kùnrin mẹ́ta. Èèyàn ni ẹ́, àwọn èèyàn ń ròyìn ẹ gan. Mo ti lọ gbòòrò, mo ti la dà gbòòrò, mo ti bà gbòòrò jẹ́, mo ti bà ayé ọba jẹ́, mo ti bà ọmọ wọn jẹ́. Bàbá Àdìo, kò lásì.
Wọ́n bí ẹ kú, wọ́n fi ṣeré,
Àǹdà ni.
wọ́n fẹ́ yáwèrè mọ́ tilẹ̀, bẹ́ẹ̀ fẹ́ wọ̀. Lẹ́sìbà rẹ̀.
Bàbá Àdìo ni, bàbá Àdìo ọkọ ya Àdìo.
Mo ti sọmọ ẹ̀. Ẹnikẹ́ni bá fi ṣe ẹ̀. Lágbára lọ́wọ́. Lágbára wọn ṣàìlẹ̀. Ayé alẹ́ màdá o.
Bàbá Àdìo, àwọn tó ń ṣe yóò lè ṣe oúnjẹ.
Bí ṣe gbà lọ látàárọ̀.
Mo mọ̀ pé torí nǹkan tó ń ṣẹlẹ̀ lílù lẹ́sẹ̀ ń bèrè pé kíbo ni mo gbà lọ. Bàbá Àdìo, nǹkan ò lè ṣe mí, ogun wà. Bàbá Àdìo ni mo jọ ọ. Béèyàn bá gbọ́wọ́ kàn, máa jẹ́ kó mọ̀ pé bàbá Àdìo ogun nìkan bẹ́ẹ̀ ní gbọ̀ngàn. Bàbá Àdìo, mo láti.
Mo ti ń ṣe mọ́ mi.
Bàbá Àdìo, Bàbá Àdìo, ìní kì í ṣọjọ́ gbé kó bá yẹ ti ìyá mi yóò lọ́lẹ̀ rò. Ìní kì í ṣọjọ́ gbé béèyàn bá ti lè mú tíyì. Ẹnu bàbá Àdìo ò dáa.
Wọlé, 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 wọlé,
Bàbá Àdìo.
wọlé. Mi ti kú. Ẹyọ ọmọ ilé dá o. Ẹyọ ọmọ ilé dá o.
Tí wàá dáràn nínú ìlú yìí báyìí o. Àwọn ọmọ ọlọ́mọ tá a rán lọ sínú igbó, bóyá ó kú ni, bóyá ó sì wà láàyè ni, tá a máa gbọ́ kankan. Adífálà tún sọ fún wa wípé kò sọ́nà àbáyọ. Kó tiẹ̀ bá wá wá nǹkan kan sì ní ìṣe sí i. Ó ní pẹ́rẹ́ o, kò sábùjá kankan lọ́rùn ọ̀pẹ. Àfi tó àwọn ìbá bu omi wọ̀lú yìí. Ó ní ìlú yìí tó máa rójú tó máa tó ráyè. Kí la wá ṣe báyìí? Kí la fẹ́ ṣe? Elédùà máa gbà wá. Jẹ́ káwọn ọmọ yìí kó dé láyọ̀ àtàlàáfíà. Má jẹ́ ká fojú sunkún àwọn ọmọ yìí. Àwọn ìyá wọn gan wọ́n wà nóhùn. Àwọn ìyá wọn wà nóhùn ronú. Tó bá jẹ́ ọmọ tèmi náà kọ́, kí mo fẹ́ ṣe?
Kí ló fẹ́ rí mi fún?
Dákun torí Ọlọ́run, kí ló wà láàrin wa tàbí rẹ?
Mo fẹ́ fẹ́ ní ṣùlọ́kà ni.
Ẹ́ o fẹ́ fẹ́ ní ṣùlọ́kà, o sì tún lè dúró níwájú mi láti sọ fún mi pé o fẹ́ fi Àdùkẹ́ ní ṣùlọ́kà. Ẹ Àdìgún.
Báwo ló ṣe jẹ́?
Tí mo ṣe jẹ́. Àdìgún, ó jẹ́ ẹ̀yìn ẹ̀yìn, ó fẹ́ da èpo ẹ̀nù. Àdìgún yìí nígbà fún ọ, ìnígbà fún ọ láíláí láàrin èmi àti ẹ̀kọ́ yìí nígbà.
Apá ò láwẹ́, àjìyànjìyàn ò lóyún, ó wá tún sọ̀rọ̀. Ọjọ́ tó bá tún ṣe báyìí pè mí, ń gbá ọ lójú. Ń lù ọ́.
Ọ náà ni. Wáyé dákun, ibo lọ̀rọ̀ pọ̀ lọ, ibo lọ̀rọ̀ pọ̀ lọ, wọ́ yìí ṣe gbogbo wèrè fún yà yìí. Ọ̀ yìí. Ẹ̀! Àdìgún ọlọ́pàá ẹ gbà mí o. Bàbá eré là ń ṣe.
Ẹ mọ̀ mọ̀ dídí bẹ́ẹ̀ jẹ́ mi ṣe mò ń wọ ẹ̀ látàárọ̀ kó ń wà láàrẹ̀ kó mi ṣe kọ́ mọ̀ ẹ̀fọ́ mi lọ kó fà kó jẹ́ ìdílé mọ́lẹ̀ àfi gbẹ̀ kí ẹ̀ ná ìmọ̀lẹ̀ kò yá bẹ̀ mọ́lẹ̀ fi ṣe náà.
Eré. Bàbá.
Gbé.
Bàbá ẹ ṣàánú mi.
Kíkẹ́ gbé náà kó má ṣe gbé ní lọ́ọ̀bà yìí. Bó ṣe tó ẹ̀ náà má ṣe gbé ní lọ́ọ̀bà.
Yé. Mo dáràn o, mo dídé Àdìgún.
Ẹ dẹ̀ fẹ́ ìdá ìròyìn ká gbé jáde má dẹ̀ yàn pa.
Jọ jọ jọ, ìyá mi o, ìyá mi o, jọ, ìyá mi o, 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 ìyá mi, ìyá mi, ìyá mi o, ìyá mi o.
Ọjà ìwọ inú. Afẹ́fẹ́ lẹ́lẹ́ níjọba ẹ̀kọ́ lẹ́yìn lẹ́yìn ẹ̀ fúnfún lẹ́lẹ́ níṣẹ́ bí ẹ̀kọ́ ti àjà mọ́nàmọ́ná kò ní síjú ẹni tó pa bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ kò gbọdọ̀ síjú ẹlẹ́dùnmá torí sùúrù sùúrù báyìí láǹsọ̀rọ̀ parapara láǹsọ̀rọ̀ rẹ̀ ọjọ́ tàkìlẹ́ jùmọ̀ bá ṣe gbọ́dọ̀ náà ló kọ́lẹ̀ pa. Ó yá èyí tó ní ayé ó yá ilé kọ̀ọ̀kan ká gbé. Mo mọ̀ pé kékeré kọ́ láàrin.
Àṣé ìyá mi ẹlẹ́dàá rẹ̀ ń tẹ̀lé mi. Mi mọ̀ pé tí n sì ti rí báyìí báyìí ń bò ń jẹ mi. Bá mi Àkànjí, Àkànjí ikọ̀ ọmọ olókùn ẹ̀sìn, kò ṣeun, ẹlẹ́dàá rẹ̀ tẹ̀ mí lẹ́yìn.
Ọjà mú káàká, Àwọ̀ ìgbẹ́ o, yàmùkọ́ àwọ̀ tẹ̀tẹ̀. Agagun, agamọ, oúnjẹ ló ń jẹ ìbò tí rí, dáná fún ọ.
Sórí, àfi bẹ́ẹ̀ ni pé àwọn alálẹ̀ ìlú wa wọ́n ń tẹ̀lé wa bọ̀ wá ní gbó yìí. Tó ebi ń ṣe débi báyìí, bẹ́ẹ̀ mo bóúnjẹ òun lẹ̀. Dákun bọ́ bí ká jẹun ni, bọ́ bí ká jẹun.
Orí bàbá rẹ àti orí ìyá rẹ ló fún ọ lóúnjẹ. Má gbàgbé pé ikú ló ń jẹ yìí.
Dákun kúrò ní ìdòrí ọmọdé náà. Bọ́ bí ká jẹun. Bó bá sì mọ̀ pé ò jẹun, dákun bá ń lo odò, bá ń bomi tó fi jẹun dákun.
Ikú ló ń jẹ yìí. Ikú rèé. Ikú rèé. Èmi ló dé, èmi ló dé. Àjàrí wọn. Dídé! Dídé!
Bọ́ọ̀n mo lè rájà. Bọ́ọ̀n mo lè fẹ́ kékeré ata.
Ṣé tá a ṣe lọ́gbà ọgbà láti jẹrí rẹ̀?
Èèyàn kan ni ó gbé ẹni bá ti sọ ọ̀fẹ́ ní bó bá wù ú.
Ọjà lójú tó bá lè lápọ̀ mọ́.
Ọ̀gá rẹ̀.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o bàbá, ẹ pẹ̀lẹ́ o. Ẹ ǹlẹ́, níbo lẹ ti wá ń bọ̀?
Gbọ́, èmi ló wá sí àyín.
Ẹ a lọ sóde kan nílùú kejì ni, àfi ní ká gba àyàyín dé, èmi àtọ̀rẹ́ mi. Àbí bò ni?
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi, ó gbé gbádé ni.
Bẹ́ẹ̀ ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ balẹ̀, ọ̀rọ̀ bá wọn lẹ̀, ẹ̀wọ̀ ọ̀gá rẹ̀, àyà mi nù.
Aya kékeré ata yóò dà fún ọ, ọkàn ó balẹ̀.
Ẹ ǹlẹ́ bàbá, ẹ ǹlẹ́. Àṣẹ.
Àbíkẹ́ ilẹ̀ o, kí n ẹkú rìn ẹ̀lẹ́.
Ẹ ṣeun bàbá. Ó ẹ kú jẹ́ mi.
Ọ̀rẹ́ mi, a jẹ́ pé a ti já sábà kan nù.
Ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀.
Ọ̀gá rẹ̀, ọ̀rẹ́ mi, akọni. Kò sáàmọ̀, ó ti pẹ́ tí mo ti fojú kan aya mi.
Akọ́ni bẹ́ẹ̀ ni,
Ó sì di dandan gbà ní gbólóhùn. Jẹ́ bá ní gbólóhùn.
bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi, pásá fúnra pásá jẹ́ náà, àjà fúnra jáde, ó lè lọ́gbà fúnra, ó lè ní òkú ọgbẹ́ o.
Ọ̀rẹ́ mi, mo fura, ìfura sí lógún àgbà.
Ọ̀fẹ́ kó fúnra ẹ̀.
Ọkọ mi. Ẹ ǹlẹ́. Ọkọ mi. Olówó orí mi.
Ọmọ ìkókó jáde àgbẹ̀dá, ọmọ ọkọ mi ní ewu, ó mọ̀ sí pẹ́ tí mo ti fọ́kàn gbé.
Ẹ ṣeun ọkọ mi.
Kékeré ata, ìgbàgbé ló ṣe lájílápò, ìgbàgbé ló ṣe tàn ìkan wẹ̀wẹ̀. Ìgbàgbé sì ṣe kékeré ata. Mo wí fún ọ, pásá fúnra pásá jẹ́ náà, àjà fúnra àjájì, onílé ọ̀bá fúnra, olè ní òkú wọn gbẹ. Mo sì ní ó fúnra, mo ní ó fúnra, fúnra, mo ní kó fúnra. Ọkẹ́ mi nìkan ṣoṣo ń pẹ́ lọ́kìjà ogun. Èmi ọ̀rọ̀, èmi ọ̀rọ̀, èmi ọ̀rọ̀ màdìmàdì, bàbá gbẹdọgbẹdọ láàlẹ̀. Èmi tí mo fẹ́ lágá, mo fẹ́ làgàlàgà wọlé àlàyé. Èmi lẹ́bọ̀ọ́rá tí yóò kú pani lájà lẹ̀.
Ó jẹ́ pé èmi àtẹ̀gbọ́n mi lájọ ìṣòro ìṣe tá a ṣe. Ẹ̀gbọ́n mi o.
Gbogbo ìgbìyànjú rẹ mo ti rí i. Kú ọ̀rọ̀ ẹbí, kú ọ̀rọ̀ ìlú. Níbo lẹ̀gbọ́n rẹ wà?
Ẹ̀gbọ́n mi ó ti kú.
Ẹ̀gbọ́n rẹ ò kú o.
Ẹ̀gbọ́n mi ò kú. Níbo lẹ̀gbọ́n mi wà?
Pàápàá ó ti dọ́dọ̀ mi bí. Ẹ̀gbọ́n rẹ ti débí o.
Ó sì ti bomi awóye. Ṣe sùúrù. Wo tààrà báyìí lẹ́gbọ́n rẹ gbà. Bó o bá ṣe ń lọ báyìí, ó mọ̀ wò pàkọ́ rẹ lọ, torí òun gan ti ń ṣàwárí rẹ̀. Mọ́ rọra o, mọ́ rọra o. Ó mọ̀ sí o, àṣefẹ́ lágbára, ìfẹ́ òtítọ́ làwọn ọmọ yìí ní tòótọ́.
Èrè
Òkè
ọtí rí gbá, ọtí ti bomi.
mo ti rí gbà, mo ti bomi sí i. Àwọn làwọn ilé èmi àti àbúrò mi la ṣe wàhálà ẹ̀, àárẹ̀ là gbé dànù.
Èmi ló tọ́ sí kí n gbé wọ̀lú.
Ẹ ló máa wá tiẹ̀. Èmi àtàbúrò mi la gbé lè dànù.
Ọ̀dà èrè bá ń gbé nǹkan ọwọ́ rẹ̀, bá ń gbé, bá ń gbé.
Ẹ̀rọ náà mo fẹ́ gbé fún tẹ́lẹ̀.
Èrè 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 lóbìnrin jẹ lábọ̀ ọjà, èrè lájọ jẹ ẹ̀ ìṣirò ló dà fún ọ. Pèrègìdì ayé ò nílùú fún ọjọ́ àrídà. Èmi ló tọ́ sí, èmi ni ó gbé wọ̀lú.
Irọ́ lọ fẹ̀yìn pa. Ọwọ́ tí bá ṣẹ́gun sí ní jọbẹ̀. Èmi àtẹ̀gbọ́n mi ò ní ṣiṣẹ́ fẹ́ni ẹlẹ́ni jẹ. Gbàngbégbá ọwọ́ rẹ̀ wò.
Ìkòkò gbà gbé ẹ̀rọ ẹ̀gbà ara ni ó pa ọ́. Àtàkàṣe ọmọ kàkà wà. Tani kí ó fún ọ tó ní tọbẹ̀ òṣòro? Ọmọ àláyà, ọmọ àláyà, ó sì gbà kòkò lọ́wọ́ mi.
Wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Ẹ̀mí rẹ̀ ò gbé.
Mo rò pé gbélé lẹ́rọ̀ ni. Àmọ́ mo mọ̀ pé wọ́n náà lágídí. Ọ̀ ní gbé lẹ́lẹ́rọ̀. Àmọ́ kò wá yí ọ ni o.
Ibo?
Kò yí ọ pé tẹ́ ní borí ilé. Adé ní borí ọba. Ọba ní borí ìlú. Òkìkí ní borí olórin. Kò sí bọ́mọdé irun ó ṣe múra tó gèlè àti fìlà ní borí wọn. Èmi ni wọ́n borí rẹ̀.
Èmi náà mọ̀, mo mọ̀ pé ó lágídí, mo mọ̀ pé ó lágídí.
Sọdúndé.
Lóòótọ́, obìnrin ló kọ́kọ́ gbé kòkò dípò tó wá dẹ̀bọ̀ra àbóyọ, àmọ́ àwọn egúngún lóbìnrin lè ṣe. Wò mí. Ó yá abúlé kó mọ̀ pé ọkùnrin lèmi, obìnrin ni wọ́n.
Ká ló fún mi bọ́ yá.
Ó dáa, èmi ò ní nǹkan tí mo fà mi lọ́rọ̀ pẹ̀lú ọ, mi lọ́rọ̀ púpọ̀ pẹ̀lú rẹ̀. Ẹ̀yin gbarumọlẹ̀ Olúkọ̀tún, ìgbarumọlẹ̀ Olúkọ̀tún. Ẹ̀yin afẹ́jú ẹyẹ tí rọjú mọ́mọ́ kókókó, ẹ̀yin àgbààgbà ọ̀jẹ̀ títí lè jìgàjìgà gbọ́ láti jà ogun afẹ́fẹ́ o.
Ẹ̀gún ọ̀tako kì í gún ọ̀kàtà kókó wọnú. Ẹ̀gún àràbà kì í gún àràbà kó wọnú. Ẹ̀gún èṣù kì í gún èṣù kò dénú. Bálágbẹ̀dẹ bá lórí ìpẹ̀pẹ̀ ara rẹ̀ á tá dànù. Irọ́
Ẹ dá fún ọ, iná ni ó mọ̀ ọ́.
irọ́ lọ fẹ̀yìn pa.
Wọ́n náà ti fi.
Sákàyé ní sáwọn olóde tùdí ọyẹ́. Gìrì múlẹ̀ báyìí ní sáwọn olóde ìjẹrò. Jọ̀dí mọ́lẹ̀ ní sáwọn olóde ìtàrẹ. Ìmágbọ̀n báyìí ní sáwọn olóde rẹ́mọ. Ẹ̀yin mẹ́rin ni mo pè kẹ́ wá jẹ́ mi níwò tèmi. Ohun tẹ̀rí ayé bá rí, òun lẹ̀gbàrún gbà.
Ọ̀sán pápá ní ìṣàwó lòdì ọ̀sán pápá kùtùkùtù òwúrọ̀ ní ìṣàwó lòdì kùtùkùtù òwúrọ̀ ọ̀nà oníṣàwó bàbá mi àrùmílà àgbọ̀nmìrègún lọ́jọ́ ń bọ̀ láti kọ̀dọ̀ àrùn wọ́n sì ṣàlù ayé wọ́n ní Ọ̀rúnmìlà ọ̀tá ń bẹ wájú, ọ̀tá ń bẹ lẹ́yìn, wọ́n ní ọ̀lẹ́ pa èké lẹ́sẹ̀ wọ́n tó bá ṣe fi tòmí ni wọ́n ní biribiri wọ̀ biribiri oṣù ọjọ́ bá kọ́ni tẹ̀ biribiri biribiri wọ̀ biribiri àjẹjì kọ́ni tẹ̀ biribiri biribiri wọ̀ biribiri ajagbó ajakú àgbòkan onírọ̀rọ̀ àdìbàfọ́ ọlẹ́ alára ọmọ lára àjàfọ́jẹ̀fẹ́ àgbéjà tiẹ̀ púpọ̀ àforí àgbèjì nípò ọ̀fà olódìbàfọ́ fàmì lọ́wọ́ tí kò wọlé pa àwọn ẹlẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́yọ̀ tó fàmì sí ikú kì í wọlé kó pọ̀pọ̀ ikú ò ní wọlé pa mí tọmọtọmọ nítorí àwọn ìyá mi Àjíbọ́lá ọmọ ẹnu ọ̀rọ̀ gbúdọ̀ fi dí ènìyàn.
Ìjọ tí bàbá ń sìnkú lẹ́wọ̀ wọ́n ní òun ọ̀run náà ní ẹjọ́ wọ́n ní òun ojú ọ̀rẹ́ ọ̀run náà ní wọ́n ní òun àwọn ọ̀tá ilé ọ̀tá àlẹ́ tí wọ́n rẹ̀ gbàgbé ọyíká nìyẹn. Ọ̀run nílà tí wọ́n jà rà àrà òun wọn. Irọ́ lọ
Omi o, omi o, omi o, kí tó bá tẹ yẹn rìn
Mo mọ̀ ní kò yí pé ilẹ̀ igbó lọ́kọ́tà pé wọ́ ilẹ̀ alẹ́ ìbàlẹ̀ kúkú lọ́kọ́tà wọlé jẹ́.
Ó tó ọlẹ̀, ó tó àgùnsínú lè gbíngbin, àkọsínú lè kọ́kọ́. Olúpẹ̀mọpẹ̀, olúpẹ̀mọpẹ̀, oníkọ̀kù bá kọ̀kù, oníkèrè ayẹ̀kèrè, oníkọ̀kù bá kọ̀kù, oníkèrè ayẹ̀kèrè. Gbogbo ẹ̀yin gbárùmọ̀lẹ̀ mo kún tẹ́ wá jẹ́ mi ní òun tèmi lónìí o.
Èèwọ̀, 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 èèwọ̀.
Ogun lọ́kà yóò ṣùmọ̀lẹ̀, olómi ló fẹ̀jẹ̀ rẹ̀, òlájọ́ ló fi bàkí bàbọ̀ra. Ṣàngó alábà bí ọkọ ya, iná jó lójú iná lẹ́nu, òkìtì yẹ́rìyẹ́rì, ẹ̀yin ìyá mi oṣù ló fẹ́ àtàpájọ orí àtẹ̀lẹ́jọ́ kan, àti fúnijọ ọ̀rọ̀ gàlántà, ẹ̀yin lárúgbó aṣọ bá kọlẹ̀, mo pe yín lónìí kẹ́ wá jẹ́ mi ní ìwọ̀n tèmi o, torí àbájá alágẹmọ bá dá, òun ló ṣàòkè ń gbà.
Ìka fún eku ní tẹ́kù lẹ́nu, ìka fún ẹja ní tẹ́jà lẹ́nu. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí, odò, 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 agbára yàgbàdo, odò.
Bóyá wọ́n pápá parada, iṣu bá parada á níyà, bá gbàdọ̀ bá parada á dẹ̀kọ́, bóyá parada. Wọ́n bá fi ọmọdé àìsí hàn, tá a bá fi hàn á ní kọ bí ọ̀sẹ̀. Ẹ̀yin ìyá mi, ẹ ṣé o, gbogbo igba irú malẹ̀, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ̀gbọ́n mi o, ẹ mọ̀ bọ̀. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́sẹ̀ wa, àwọn aládùúgbò jọ ọ̀sẹ̀ wa, ẹ̀yà múra jù wá.
Pẹ̀lẹ́ ọmọ bá pẹ̀lẹ́, ọmọ bá pẹ̀lẹ́, pẹ̀lẹ́ wọ́n kò kú, kò sí kúrò jù ẹ.
Àrẹ̀mọ pẹ̀lẹ́ o. Ikú ìpẹta pẹ̀lẹ́ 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 Àrẹ̀mọ, ikú ìpẹta lójú náà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ó ṣe é pẹ̀lẹ́. Ó ná àlàáfíà, ó ná àlàáfíà, pẹ̀lẹ́ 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 ọmọọba, ó ná àlàáfíà, ikú ìpẹta lójú náà wà á lálàáfíà ilé ọmọọba.
Àṣẹ. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kò kú mọ́. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Màmá kúrò kúrò kò ń wọ, kúrò kò ń wọ, kò wù kọ́ mẹ́.
Ọmọọba.
Ọmọ bá tì, ọmọ bá tì.
Sílẹ̀ awo. Ṣàǹgá fọ́ olùtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ohun tá a fi sẹ̀mí rẹ̀ ló ti lọ. Àmì ara sọ mí náà kò wé ké.
Ó ti dà báyìí, ó ti dà báyìí, bàbá. Nǹkan dẹ́mùdé kẹfà fi ṣèkéré wá fi sí lára o, kó dìde ní o.
Òròmọdìyẹ tí o máa wòdì ó yá dìde.
Báyọ̀ ń tàbí igbó, ìyàwó ẹ̀ ń tàbí ògógóró, wàhálà tí sẹ́rẹ̀ ràbúrẹ́ o.
Díje díje díje, ó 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 díje.
Ọ̀rẹ́ mi o.
Awo parada parada.
Ẹ̀yin ìlú,
Kábíyèsí.
ọ̀rọ̀ ti dórí 31. Ẹyọ kan sórí rẹ̀ kókó ni. Bí ọba lọ́kàn lórí kò ní lé lọ́gbọ̀n. Àwọn ọmọ ìmọ̀ ti lọ tó jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Èrìrì ò tó kó bọ̀. Wọ́nránwọ́nrán ò ti lé lọ oko. Gìrìgìrì ẹsẹ̀ ògbànà. Èé ti ṣe.
Kábíyèsí, ọ̀rọ̀ lẹ́sọ̀, ọ̀rọ̀ ìsósí wa lẹ́nu ó buyọ̀ sí. Kábíyèsí, kí la fẹ́ ṣe?
Bàbá, ó yà wá lẹ́nu, aṣọ kò sọ́sàn, àárọ̀sàn, àròkọ, ó yà wá lẹ́nu bàbá.
Ọ̀rọ̀ yìí náà yà á lẹ́nu pọ̀. Ló yẹ ká tiẹ̀ rí gbogbo wọn ká mọ bí wọ́n ṣe rìnrìn wọn o.
Ọmọ olùkọ́rọ́jì ọmọ yìí òkúrú daṣọ bó. Ìfọn ẹ̀yìn lẹ́ẹ̀kan girigiri gba bí ẹfọn ọmọ ìdìdì lóòrù ọ̀sàmù ewìrì mọ́ ìpàrìpà mọ́ òdìrí mọ́ ìfọ́n mọ́ àdèmọ́ ọ̀kárẹ̀ ọmọ ọba ó sì tán ó sì tán ó sì ṣe ó gbàlú rẹ lọ́wọ́ ewu tó tóbi ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀ ọ̀kàbọ̀.
Kábíyèsí bàbá.
Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí, kí ló ṣẹlẹ̀? Kábíyèsí.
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 Ẹ lẹ́yìn olóyè, ẹ fi ọba yín lẹ̀. Ipò tọ́ba ó wà lọ́ba ti wà wọn àtúbọ̀tán ní kéròrò igbó gbá ọ̀nà gbá gbogbo ń tá bá ní kọ́ padà wá gbà ní ọ̀rọ̀ àgbààgbà wá pàgbàlagbà tó ń ṣe lágbàlagbà níbi tí ìrẹ́pọ̀ ti pàgbàlagbà dànù lórí ìta gbangba. Ẹ̀yin kò sí ní tẹ́ ẹ léṣe o, ọ̀rọ̀ yìí ṣe bí ọ̀rọ̀ ó sì rú yín lójú. Lọ́jọ́ kìíní àná rèé, ẹ jẹ́ ń fòdodo ọ̀rọ̀ hàn yín níbi tí iná ti gbé ń ṣètì náà ńlá lọ́tún àti lósì.
Ilé arákùnrin náà. Bẹ́ẹ̀ ni, àmọ́ kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ rí i pé ẹ̀mí rẹ̀ bọ́. Àmọ́ iṣẹ́ mo fẹ́ gbé fún yín yìí, ẹ gbọ́dọ̀ rí i pé ẹ rí i ṣe ní àsìkò. Ẹ sì gbìyànjú kẹ́ ẹ rí i pé ẹ̀mí rẹ̀ bọ́ nítorí pé ẹ fi yín sílẹ̀. Ẹ ti gbọ́ báyìí, ibẹ̀ ni kẹ́ ẹ dá lọ kíá wérewére.
Kí lẹ fẹ́ jọ? Ẹ dákun. Kí lẹ fẹ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má pa mí.
Alákùnrin sì ṣe mí.
Àwọn ẹ̀ ṣe mí náà. Ẹ ṣeun.
Ṣùgbọ́n arákùnrin, ó ní nǹkan kan tó ń fi.
Kò sí nǹkan tẹ́ fẹ́ tí mo ní ṣe fún yẹn jọ bí n bá ní wọ́n dọjọ́ fún yẹn, dákun, ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Bẹ́ẹ̀ ni, ohun tá a nílò lọ́wọ́ rẹ̀ ká gbẹ̀.
Ọ̀bẹ mi bá ti jábọ́, kò sí nǹkan ẹ ti pa mí náà nù, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ dákun.
A nípa.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ó dá yín lójú pé ẹ ti yín rẹ̀.
Fínfín.
Kò sì yín gé.
Bàbá, tó bá dá yín lójú, ṣé ẹ wọlé?
Ẹ ti gbàgbé pé aláyélúwà kì í lókun.
Bẹ́ẹ̀ni, kábíyèsí o.
Ẹja máa rẹ̀. Àtúkútù rẹ̀ lọ́nà mi. Ní tí ń fi gbùrù kọ́kọ́ lé nígbà náà. Kó wá dìde báyìí kó máa bá mi.
Kó máa bọ́ kó wá bọ́ padà. Bàbá o. Bàbá o.
Kábíyèsí, kábíyèsí ò
Ẹ wò ó, ń tá ń pè ní àtúbọ̀tán òun lẹ̀ ń wò yìí.
ọ̀dàlẹ̀ mọ́ ní kábíyèsí o.
Àtúbọ̀tán ni ikú tó padà wá pa ọba. Kò sí ní téèyàn lè ṣe láyé tàtúbọ̀tán òun ní padà wá kí. Ẹ mọ̀ pé bí òtítọ́ tá a bá de òtítọ́ mọ́lẹ̀ tó sì tó ń jà wùkẹ̀wùkẹ̀ tí ò ráyè. Ọjọ́ òtítọ́ bá forílu gbá tó forílu gbogbo pàká tó padà wá jáde ijọ́ náà lára ṣìírí ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ló dé lẹ́rí yìí o. Ẹ rà àwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ Adéríbigbé àná rè, àwọn olórípò bàbá wọn. Ẹ rí pé bí wọ́n ti wọgbó làwọn náà wọ́n padà tún gbé nǹkan ọ̀hún bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bó ṣe rí nu, ẹ̀ṣẹ̀ ló ń ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ló ń ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kálukú á padà níbi ẹ̀ṣẹ̀ náà, ẹ̀ṣẹ̀ náà kálukú á padà jó lábẹ́ ara. Ẹ jọ ẹ bá ń kìlọ̀ fún wọn dáadáa kí wọ́n ṣorí ipò bàbá wọn dáadáa. Ẹ yẹ lédà. Ayé mo mọ̀ pé mo bó ṣe jẹ́, ṣùgbọ́n ẹ yọ̀ǹda ilé fún mi kí n máa mú lọ. Yóò wà lọ́dọ̀ mi fún odidi ọjọ́ 41. Lẹ́yìn tí n bá parí iṣẹ́ tó bá padà dèèyàn, wọ́n dá padà wá sọ́dọ̀ rẹ̀. Kọ́lé fún kó o tilẹ̀ fún ní gbogbo ohun tó fi máa sọ pé lọ́wọ́ rẹ̀, òun náà sì láwọn oore kan tí ó padà wá ṣe fún ọkùnrin lọ.
Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ.
Ìyálóde, ọlágbára o, ọlágbára pọ̀, kábíyèsí.